Tún máa kíra wa kú ojúmọ́, ká sì máa kíra wa kú àbọ̀ sórí ètò yìí, ètò wa, tó gbogbo ìlú, ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Laji Abbas, lórí ètò tí gbogbo wa ti ń dúró ń dè, tá dẹ̀ ń pẹ̀ǹgbẹ́ rẹ̀, ìyẹn ìtàn Yorùbá. Túnjáwò tí bá ń lọ kó má dàbí ti àná. Jáwò tí tó bá ń lọ. Pẹ̀ǹgbẹ́ rẹ̀, ìyẹn ìtàn Yorùbá. Túnjáwò tí bá ń lọ kó má dàbí ti àná. Jáwò tí tó bá ń lọ. Pẹ̀ǹgbẹ́ rẹ̀, ìyẹn ìtàn. Mo kí wa bí a ṣe máa ń kí wa. Àtúnkù ojúmọ́, a dẹ̀ kú àbọ̀ sórí ètò wa. Ṣé kíní ojú kámẹ́rà yẹn ni ò ṣe dáadáa ní àbí o? Àbí nẹ́tíwọ̀kì ló fà á? Bá ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ má bá wa pín ètò yìí. Ẹ dẹ̀ máa tẹ love, ẹ máa tẹ like, ẹ máa comment. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò. Ẹ máa pín, ẹ máa tẹ love, ẹ máa tẹ like, ẹ dẹ̀ máa share. Ìtàn Yorùbá ni ètò tá a gbé kalẹ̀ tó jẹ́ ìtọ́sọ́nà nípa ìtàn wa. Torí wípé ọ̀nà táwọn èèyàn ń ronú sí lónìí pọ̀. Ẹlòmíì ń torí ẹ̀sìn, wọ́n ń ronú lódì nípa ọ̀rọ̀ àṣà wa àti ìtàn wa. Wọ́n ti gbà pé gbogbo ẹni tó bá ti gbé àṣà lọ́wọ́ àbí ìtàn lọ́wọ́, pàápàá tó bá wá ń sọ òdodo nípa ìtàn wa, wọ́n ti gbà pé irọ́ ló ń pa. Ẹlòmíín tí wọ́n bá kọ́ nínú tírà, kì í tó ṣe nínú Àlùkùránì o, tó jẹ́ wípé nínú tírà táwọn kan kọ, yálà tírà yìí o láti ṣègbè fúnjọ wọn ni àbí ìran wọn ni, ó nígbàgbọ́ nínú rẹ̀ ju ìtàn tó bá gbọ́ nípa ìran rẹ̀ lọ. Ẹlòmíín sì wà tó ṣe wípé ohun tí wọ́n bẹ́ẹ̀ má bínú, ẹ fi tọ̀rọ̀ gáfárà fún ìṣẹ́jú kan. Ẹlòmíín dà tó ṣe pé tó ń bá gbé lọ́wọ́ náà ló gbé lọ́wọ́. Ní ìgbà tí ọ̀rọ̀ ó bẹ̀rẹ̀ láàárín ó ṣe ọ̀rọ̀ ẹlẹ́sìn àti òṣẹlẹ́sìn, kì í ṣe pé tó ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ lè máa rò pọ́rọ̀ ò ní ọ̀rọ̀ kìíní ni ó ti bẹ̀rẹ̀ ti pẹ́. Ní ìbí àwa yìí tọ́rọ̀ ẹ̀sìn ti ń bẹ̀rẹ̀. Yálà nínú ẹlẹ́sìn ìbílẹ̀ gan, tipẹ́ náà làwọn náà ti máa ń bára wọn ta kàngbọ̀n. Torí pé àwọn olórìṣà wọ́n pọ̀ tí wọ́n sì yàtọ̀ síra wọn, àwọn náà máa bára wọn ta kàngbọ̀n lórí ọ̀rọ̀. Nígbà tí Islam àti Christianity náà tó ń dé, àwọn náà tó ń bára wọn ta kàngbọ̀n. Ó tó wá ń wọnú ara wọn. Gbogbo eléyìí náà ni ìjọba Gẹ̀ẹ́sì gbìyànjú púpọ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà nípa ọ̀rọ̀ yìí. Bá àmọ́ gbogbo ẹ̀, àmọ́ ìtàn Bìsíríyù Apálára tí wọ́n pa ní oko baba ní Mushin. Ìgbà náà la mọ̀ tún. Ẹ wá lọ wo gbogbo orúkọ àwọn tí wọ́n mú gbà náà pátá tí wọ́n pa Apálára tí wọ́n sì ń jẹ́ olórìṣà. Mùsùlùmí ni wọ́n, ni wọ́n ń pera wọn. Kábàlẹ̀ mọ̀ pọ́rọ̀ ó ti ń wà tipẹ́. Gbogbo wa yìí náà a bá ìtàn Apálára ni. A sì rí gbogbo ìgbésẹ̀ tíjọba gbé ńgbà náà. Lẹ́yìn ọ̀rẹyìn èmi tó wá lọ, mo lọ ṣèwádìí tèmi lọ́tọ̀ nípa kí lọ̀rọ̀ Apálára. Àwọn àgbàlagbà àgbà náà tí wọ́n mọ Apálára tí wọ́n sì mọ gbogbo bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀. Mo.
Mo tún ṣèwádìí ní Mushin. Nígbà ọ̀rọ̀ wá di wípé àáfàá wa kan béèrè, ó láwọn ní káwọn èèyàn send fídíò tí àwọn olórìṣà tí wọ́n ti ń bú Ṣàngó, tí wọ́n ti ń bú òrìṣà kan, bọ́yọ̀ Ọ̀ṣun ni o, bí kinní ni o. Wọ́n láwọn ní kí wọ́n send ẹ̀, wọ́n láwọn ò tí ì rẹ́ nìkankan send ẹ̀. Wọ́n lè send ẹ o, wọ́n lè má rí send ẹ o. Ṣùgbọ́n tó dùn mọ́ mi ni pé àáfàá yìí wo prógámù mi. Tó bá ṣe pé àáfàá yìí wo prógámù mi láti ilẹ̀, èmi ti sọ àwọn èèyàn tí wọ́n ń bú àwọn olórìṣà. Gbogbo wa la gbọ́ nígbà tí Buhari ọmọ Musa lòun ó lọ yàgbẹ́ sódò Ọ̀ṣun. Ìbú yẹn ó tó kọjá ẹnu ààlà. Kéèyàn sọ pé òun ó yàgbẹ́ sínú mọ́sálásí tiwa, sáwa náà lè gbà kó lórìṣà kan ní òun ó lọ yàgbẹ́ sí mọ́sálásí Central Mosque Ìbàdàn sáàgbà. Torí tí ó jẹ́ kí n sọ̀rọ̀ ni pé àáfàá ẹni wá ń pariwo ìjọba gbọ́dọ̀ dá sọ́rọ̀, ìjọba gbọ́dọ̀ dá sọ́rọ̀, ẹ̀hẹ́n, ìjọba gbọ́dọ̀ dá sí i. Láti ọdún ìjọba ò lè dá sí tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tó wá di wípé èmi Yorùbá lẹ́ ń bá wẹjú lẹ̀rú ń bà, mo mọ̀ pé ajá mọ́ máa là làwọn tẹ́ ń bá fà, because oníròyìn làwa, àwa súnmọ́ tún a súnmọ́ sí, àmọ́ tó ń lọ. Nígbà tí wọ́n ń ṣe wáàsí tí wọ́n ní Ṣàngó mọtí yó, ó lọ báyà rẹ̀ sùn. Àáfàá ò gbọ́ wáàsí náà. Lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n sì tún ń repeat same thing tí ò sí àkọọ́lẹ̀, tí ò sí ẹ̀sẹ̀rí fún. Gbogbo ẹ̀ òpìtàn pátá ló gbà yí pé Ṣàngó ìyá rẹ̀ ń bí tán, kò sí ààrí ẹ̀rí wípé bóyá ìyá rẹ̀ ó tọ́ Ṣàngó fún ọdún kan, kò sínú ìtàn ẹ̀rí. Òpó òǹlò lọ́wọ́ àti ìyá rẹ̀ ti kú ní tá a gbọ́. Ṣàngó gan dàgbà tán, ìlọ́wọ́ ẹsẹ̀ ni wọ́n lọ bóun ṣèwádìí kí ló kọ ìyá òun. Gbogbo ayé ló dẹ̀ mọ̀. Ẹlẹ́ẹ̀kejì, bí ìyá ọba bá ń bẹ láyé nínú ìlànà ìjọ́un tí wọ́n máa ń lò, ìyá ọba gbọ́dọ̀ lọ sùn fọ́ba, yóò lọ sùn fún wọ́n wà mẹ́lòmíì wọ́n ó fi ṣe ìyá fún láàfin, torí àwọn ọmọ ìsìn ẹja làmọ́lẹ̀ yóò lọ kú. Ẹni tán fẹ́ ṣèjọba tó sì níyà láyé àgbọ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ wọ́n ní kò wọlé. Kí nìdí tí ò fi wọlé? Ṣùgbọ́n àti kíní àti kejì, irú ẹ̀ náà ni tá a fà ń sọ. Ìtàn ìmọ̀ ń lẹ́gbẹ̀ẹ́ méjì, kódà nínú tí oní àdìsí dé yọ lẹ́gbẹ̀ẹ́ méjì. Ìwọ lọ́wọ́ àwo ìwo ló súnmọ́ra wọn. Èyí tí wọ́n sì ń pè lólùwádìí nù, kìí ṣe pé dandawi náà ló máa lọ. Wọ́n ní arúgbá ifá tó wá mú láti Adó Odò tó mú ifá wá sí kí lorúkọ ẹ̀, tó mú ifá wá sí Ìgbà Ọ̀tà ní Ìbọ́sádé Odò ni, tó mú ifá wá sí Ọ̀yọ́, pé ńgbà tó gbọ́ pọ́mọ rẹ̀ jọba ni. Wọn ò sì ní kó lọ kú nígbà náà. Ó wá ṣeéṣe kí àṣà pé tí ọba bá ti jẹ́ kíyà rẹ̀ ó lọ kú kọ́mọ́ tí ìwọlé ńgbà náà. Ìwádìí sì tó ń tẹ̀síwájú. Bóyá lórí èyí náà wọ́n ti bẹ̀rẹ̀ pé ẹ̀ẹ́n ṣé ìyá rẹ̀ ni ọmọ là lé wa lọ́wọ́, torí wọn ò jẹ́ ó dúró, wọ́n lé padà. Ẹ rí i pé mo ti sọ fún wa pé àṣà kárẹ̀ mọ́ ọmọ bọ́ba kú kò bẹ̀rẹ̀, pé a ti jẹ Aláàfin 17 tó ṣe pé àrẹ̀mọ ní ń jọba, àrẹ̀mọ ní ń jọba. Nígbà wàhálà àwọn àrẹ̀mọ pọ̀ ní wọ́n fi ní kárẹ̀mọ́ tó máa bọ́ba kú, kó tó wá di pé Aláàfin Àtìbà tún pàpà wá fagilé òfin. Àásòfin míì àá lò fúngbà díẹ̀, àásòfin míì yóò pẹ́, òfin a máa yí padà.
Ó dàbí bá lọ wọnú àlùkùrán náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn òfin míì lọ́lọ́run ṣe nígbà ọ̀yọ́ Ọlọ́run dẹ̀, Ọlọ́run a sì máa mú míì wá nígbà ọ̀rọ̀ ọtí. Bẹ́ẹ̀ bá mọtí, ẹ má sùn mọ́ ìrúngbà náà. Nígbà ọ̀yá lọ́lọ́run fi òfin sí i pátápátá. A máa wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n bá ní làákàyè ilé ọmọ farabalẹ̀ gbọ́ yẹn yìí pé tó ní tó ń sọ ní. Ṣùgbọ́n àáfàá ìwà sọ yìí pé tó wọ́n fi fóònù nọ́mbà ta pé ẹ ń bá ní làákàyè ju àwọn lọ kó pe àwọn. Ẹ fẹ́ kéèyàn ó pè yín, klọ́ọ̀sì tẹ́ ẹ fi sí ni wípé ẹ ń bá ní làákàyè jù yín lọ ni kó pè yín. Èmi wá pè láàárọ̀ yìí kó tó di pé màá bẹ̀rẹ̀ ètò, bóyá àáfàá ò sí níbi fóònù wà ní. Èmi ti pè láàárọ̀ yìí. Pípé tèmi ò ní sì pé nítorí pé mo ní làákàyè ju àáfàá lọ. Èmi pè lórí tí mo sọ tá àáfàá yìí wá ń dàrú. Ó máa ń kọ́mọ̀ jù púpọ̀ lọ́dọ̀ àwọn àáfàá kó dẹ́dá. Ètò tí mo ṣe látìgbà tí àáfàá wa Abdulhakeem ti sọ̀rọ̀ nípa Ọ̀rúnmìlà, mo wá sọ ìtàn ìran mi. Bàbá tó bí mi, wọ́n nílùú Ọ̀yẹ́ ni bàbá tó bí òun náà sọ yí pé bàbá òun ti wá. Bàbá tó dẹ̀ bí bàbá mi, òun jà nínú ogun Kírìjì, débi wípé àkọ́bí bàbá wọn, ogun Kírìjì ló parí sáà rẹ̀ sí. Ibrahim lòun jẹ́. Abbas lórúkọ bàbá tó bí bàbá mi. Bàbá tèmi ní Sufian Akíntọ́lá. Wọ́n lè lò. Mo wá sọ ń bẹ̀ káàfáà yóò tó lọ tún ètò náà wò. Mo ní àmọ́ bàbá mi ò sọ fún mi yí pé ogun ti pa ìlú yẹn rẹ́, pé tí bàbá wọn sọ fáwọn ni pé ogun ti pa ìlú yẹn rẹ́, ìgbà gbogbo Fúlàní tó ń kálukú ń sá káàkiri tí wàhálà ń bẹ. Ṣùgbọ́n ìmọ̀ ẹ̀rọ táwa ní àti àyè táwa rí lónìí láti trace ìlú yẹn pé ìlú yẹn náà sì ń bẹ, ó sì ní Federal University Oyè Èkìtì. Mo ní bàbá mi tí mo wá ń sọ yìí, bàbá tiẹ̀ jà nínú ogun Kírìjì, káwo ọdún síra wọn pé bàbá mi o, nígbà bàbá wa fàyè lẹ̀, controversy wá wà lórí ọdún wọn. Apá kan ní 100 years ni, apá kan ní 92 years ni. Èyí ó wù kó jẹ́ nínú méjèèjì, 92 ni o, 100 ni o, èyí náà jẹ́ àmọ̀ yìí pé bàbá yìí ṣe kí ni, ó dàgbà. Tẹ́ bá lọ wọnú alukuran, àwọn àṣàbùlì káf tọ́lọ́ ń ròyìn wọn ní alukuran, Ọlọ́run gangan ṣàlàyé fànàbí pé àwọn èèyàn ń ṣe fàǹfà lórí ọdún tí wọ́n lò. Irú ẹ̀ àmọ́ ṣẹlẹ̀, àwọn èèyàn ń ṣe fàǹfà ní iye ọdún tí wọ́n lò. Apá kan ní iye ọdún báyìí ni, apá kan ní iye ọdún báyìí ni, apá kan ní iye ọdún báyìí ni, pé àwọn èèyàn ń ṣe fàǹfà lórí iye ọdún tí wọ́n lò. A máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ torí pé ńgbà náà wọ́n á máa fìgbà bú ọdún, wọ́n á máa fi nǹkan míì tó ṣẹlẹ̀ lásìkò ìgbà kan la bí ọmọ ẹ̀. Gbogbo ọmọ béèyàn bá bí ọmọ náà, kì í ṣe gbogbo èèyàn lọ́mọ date of birth àwọn ọmọ rẹ̀ kó tó wá jẹ́ lè lérò púpọ̀. Tọ́ ọ̀ bá ti lọ kọ́ lẹ̀ níbì kan, kì í ṣe gbogbo èèyàn ní máa mọ date of birth àwọn ọmọ. Ìyẹn lèmi sọ. Làáfàá ìwà lọ mọ́ ọ̀rọ̀ 3,000 ọdún tílẹ̀ Yorùbá ti wà. Ọ̀tọ̀ ní ọ̀rọ̀ Herodotus tó kọ ìtàn nípa wí Yorùbá ó tùfẹ̀. Làáfàá ìwà ń lọ mọ́ pé à bí ìpé èèyàn wá fẹ́ máa fi ọ̀rọ̀ bàbá èèyàn sáwẹ́wà, orí yín dẹ̀ pé àáfàá ó mímọ̀ nìyí. Ọdún bọ́yá ara àwọn alákìídá pé ẹni tí ìbá ti sara wọn, wọn ò gbàfẹ́ nìkan. Àwọn bàbá tí wá gbìyànjú púpọ̀ fún Ìsìláàmù láti ojú ogun. Bàbá mi jà nínú ogun Hitler, so kọba lè mọ bí bàbá mi ṣe dàgbà tó. Ogun àgbáyé ẹlẹ́ẹ̀kejì bàbá mi jà ń bẹ̀, tí mo sì ní fọ́tò wọn lọ́wọ́ tí okùn fẹsẹ̀ ń bẹ lápá àwọn tí wọ́n yà lójú ogun. Òun lo ogun ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n jẹ jẹ́ ọmọ ìyá ọmọ bàbá Àwọn tó pàpà jẹ ìmáàmù mọ́sálásí Ọlọ́run gbẹ́bẹ̀ ní Agéríge, àwọn náà tún lo ogun. Abdulrahim lórúkọ ẹ̀gbọ́n bàbá mi, ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n. Wọ́n jọ lo ogun nínú ilé kan náà, nínú ilé lájúwa kan náà lókè Àdú. Ẹni tó wá jẹ́ ẹ̀gbọ́n fún bàbá mi tó jẹ́ Àbáàsì ni bàbá tó bí bàbá tèmi. Òun tó wá ní ẹ̀gbọ́n, Àbáàsì náà lẹ́gbọ̀n tó jẹ́ Buhari, ọmọ rẹ̀ wọ́n ń pè ní Amusa, òun náà tó lo ogun nínú ilé kan ní. Èèyàn mẹ́ta ló lo ogun àgbáyé nínú ilé tiwa ní Mọ́tàlá lókè Àdú. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n sì bọ̀ lálàáfíà. Látòjú ogun náà ni bàbá mi ti jẹ́ ìmáàmù tí wọ́n ń kírun títí títí. Nígbà wọ́n dé, wọ́n cross sí local police. Nígbà ọ̀ya, wọ́n wọ secretariat. Secretariat, wọ́n ń kírun lọ́wọ́, kákàn kóra wájọ ká máa kírun lọ́wọ́ ìní wọ́n bá ní wọ́n wá kó wọn. Wọ́n bá kó bàbá. Bàbá wa kan sì ń bá gbá bàbá wa lẹ́nìkan tó tún já síwájú wọn gbà yẹn. Nígbà wọn kó gbogbo wọn lọ, wọ́n bá kó wọn lọ. Ṣé jẹ́ ń bẹ̀ wọ́n kọ́ ní ń bẹ ní kinní gbà náà? Wọ́n bá débẹ̀, àsọsí ń wo fèsì bàbá wa. Wọ́n bá ní kí ni wọ́n ń ṣe? Àwọn ń sin lọ́ọ̀ ni. Bàbá sì ti sọ pé àwọn ti nírú ẹ̀rí náà lójú ogun, táwọn kan lọ sọ pé àwọn kan tó ti ń kóra wọn jọ o. Èyìnbó tí wọ́n lọ pè wáyé bá rẹ́rìn-ín pé àwọn ń sin lọ́ọ̀ ni, wọ́n ò kóra wọn jọ fún nǹkan kan bẹ́ẹ̀ ṣe ń sin lọ́ọ̀ tí wọ́n nu. Ẹ mọ̀ pé àwọn nígbà pé ogun àgbáyé ni oríṣiríṣi àwọn èèyàn wọn wá, ọ̀pọ̀lọpọ̀ òrí ẹni tó ń kírun rí. Bàbá ní bí jẹ́ǹbẹ̀ wọ́n ṣe ráwọn ló ní ló pàgbé káwọn ọmọ bọ̀. Bàbá wa làwọn kọ bí wọ́n ṣe máa ń lo idà, àwọn ológun ṣe máa ń lo idà, torí gbogbo àwọn máa ń tírèènì ńgbà yẹn. Ẹ̀pẹ́ àwọn ìbọn tí wọ́n máa ń ṣe ńgbà náà, wọ́n máa ń ní bí ọ̀bẹ gan níwájú. Bàbá wa eléyìí ni wọ́n fi yọ̀ǹda kí wọ́n máa kírun ní secretariat nìbàdàn. Bàbá tó dẹ̀ bí mi dẹ̀ kírun bẹ̀ títí tó fi jáde láyé ní 2010. Àti 1976 bàbá wa ti ń kírun kí wọ́n tó wé láwàní ní 1980. Wọ́n fọdún 4 kọ́kọ́ kírun kí wọ́n tó ẹsẹ̀ wà wé láwàní fún wọn. Gbogbo fọ́tò náà níbẹ̀ lọ́wọ́ mi. Mo kéré, ẹ bá rí mi nínú fọ́tò, mo kéré gan-an. Ọ̀rọ̀ ti ìtàn pé béèyàn ṣe ń tírèsì ìtàn rẹ̀, pọ̀pọ̀lọpọ̀ ìlú mi ń bẹ pààrọ̀ bó ti parẹ́ tá a wà pápá tó ṣe àwárí, ó yàtọ̀ sí ọ̀rọ̀ Herodotus. Àfáìfẹ́ fi tako ọdún tá a sọ pé Yorùbá ti ń jẹ́ Yorùbá, mọ́ tako tó ọ̀bá nímọ̀ nípa rẹ̀. Ó ṣèwádìí, ó ṣèwádìí ni gbogbo àwọn nǹkan irinṣẹ́. Tẹ́ bá wo documentary kan tí wọ́n ṣe ní nǹkan bíi yóò ti lé ní ọdún 15 gan tiẹ̀ kéré, tí ó ti pẹ́ báyìí ti ṣe káṣí ẹ̀bú kéré jù pọ̀ ọdún 15, yóò ti wọ bẹ́ẹ̀ abẹ́ ọdún 17, tá a pè ní Hariduli Kùrẹ́àní nígbà náà, tí àáfàá wa kan tí wọ́n tú sí Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ààyè ni wọ́n fi hàn wá ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ààyè tẹ́ ẹ̀dẹ̀ ń wò yìí ní UNESCO ni wọ́n ń ṣiṣẹ́ lé lórí. Gbogbo àgbáyé ni. Ọjẹ́ lẹ́sìn kọ́, ẹ̀ Christian ni mí, Muslim ni mí, olórìṣà ni mí, UNESCO tẹ́ bá ti rí pé nǹkan tó ti pẹ́, UNESCO ó tẹ́wọ́ gbà láti dáàbò bò. Wọ́n wá máa gbé àwọn oníwádìí dìde láti ṣe ìwádìí nípa nǹkan tí a bá ń rí àbí àwọn ààyè tó ṣe pàtàkì, bó sì ṣe wà káàkiri gbogbo àgbáyé nù. Ní Benin Republic, wọ́n rí ihò kan bẹ̀. Ẹ rántí pé gọ́vnọ̀ wa Arẹ́gbẹ́ṣọlá náà lọ́ngbà náà, wọ́n ní ihò etí lé ní 10,000 ọdún, àwọn èèyàn wọn dẹ̀gbẹ́, tó jẹ́ pé lára ilẹ̀ òtúfẹ̀ náà ni. Ká wá jáde ká sọ ọ̀rọ̀ láì ṣèwádìí, owó ẹ ti di kọ́ wá bẹ̀rẹ̀ sí ní takò, àbọ̀ kànfẹ́ yẹ̀yẹ́ irú ọ̀rọ̀ náà, ọ wàá di aláìmọ̀kan lójú àwọn èèyàn pé àsọ ọ̀mọ̀ ju bó o ṣe mọ̀ lọ. Nínú àwọn tó ń lọ sínú space Tó ń ṣiṣẹ́ ìwádìí àwọn engineer wọn, we have one of the best engineer tó ṣe pé mùsùlùmí ní, ọmọ Egypt ni. Tẹ́mi ní gbogbo pákéjì àwọn documentary yẹn lọ́wọ́. Farouk ló ń jẹ́. Fúnra àwọn òyìnbó wọ́n sọ di Faking pé torí pé wọ́n mọ̀ pé ìmọ̀ ń bẹ lórí rẹ̀, òun pa ìmọ̀ àlùkùránì àti gbogbo tí àtàwọn èèyàn ti pọ̀ ọ̀pápọ̀ mọ́ ìmọ̀ ti gbàlódé. Amẹ́ríkà dẹ̀ gbà ó lè bá wọn ṣiṣẹ́. Káwa ní pójú kan náà láàjókòó síbi táyé ti dé lónìí. Mo jókòó nínú ìṣèbá inú yàrá ni mo wà, mo sì ń ṣètò, yóò sì wá lọ káàkiri gbogbo àgbáyé. Kì í wá ṣe pé mo wá ṣe tán náà ọ wá lọ. Àwọn tó bá rìkọ́dù ẹ̀ lẹ̀, wọ́n máa ń rí wò lẹ́yìn. Àbí bẹ́ẹ̀ kọ́, èmi náà ni o, mo tún gbé bẹ́ẹ̀ ni o, àbí ń bẹ lórí Facebook bẹ́ẹ̀ títí láì ní o, wọ́n máa rí wò. Ìmọ̀ ló débẹ̀ o, tó ṣe wípé bójú mi ṣe rí náà ni ó gbé wá, bí mo sì ṣe ń sọ̀rọ̀ náà ni ó gbé wá. Ìmọ̀ ìjìnlẹ̀ nu iná làwọn onímọ̀ wa máa ń lò tí wọ́n bá dé àyè kan. Ṣé n tá àáfàá fẹ́ sọ fún wa ní ìsinmi pé àkódà ìran Yorùbá, torí mo ti gbọ́ lẹ́nu àáfàá kan rí tó ní gbogbo ìran Yorùbá yìí gan àti ìlójú 200 years lọ́mọ ní ẹgbẹ́ lẹ́nu àáfàá, 200 years, 200 years àìtí ìlójú lọ. Bíbí Àfọ̀njá gan ó ti ju 200 years lọ láwọn ìlú tó ṣe pé à ń rí ẹ̀rí tí kódà nínú ìwé mo sọ náà lánàá, mo tó sọ ní ọ̀rọ̀ mi níjẹrin, Alhaji Eleke Jimoh gan kọ nínú ìwé wọn Ìlọrin Journey So Far, wọ́n sọ òyìnbó Portugal tó máa láàfin Ṣàngó, wọ́n sì ń gbé sí nǹkan bíi 900 years sẹ́yìn. Sígbà láàfin Ṣàngó nílẹ̀ Yorùbá bẹ̀rẹ̀, ká tó wá sọ ótù fẹ̀ tí mo sọ fún ayé pé eléyìí táwa ń kà ní ìsìn yìí o, látàrí Odùduwà ni là ń ka 51 Ọ̀ọ̀ni, ṣùgbọ́n àwọn tó ti jẹ ṣáájú 97 ń bẹ táwọn onímọ̀, àwọn olùwádìí tí wọ́n sì bu ọwọ́ lù. Mo fi dá akọ ìwé Professor J. Àtàndá tí Professor Tóyìn Fálọlá tí wọ́n ṣe àkójọpọ̀ rẹ̀, tí wọ́n pè ní Collected Work of J. Àtàndá, tí wọ́n sọ ń bẹ̀. Tá bá sì ń sọ̀rọ̀ nípa àwọn onímọ̀, àwọn historian tó láàmìlàaka láyé, kìí ṣe nílẹ̀ Yorùbá, kìí ṣe ní Nàìjíríà, kìí ṣe láfíríkà, ní gbogbo ayé. Professor Tóyìn Fálọlá jọ̀kan nù wọn ló ṣe yí pé àwọn rí lígàrá wọ̀ nínú ìtàn. So gbogbo àwọn wọ̀nyí wọ́n sọ ohun tí wọ́n rí, ibi tí wo ò dé tó ṣe pé ọ̀kọjá nù àdúgbò rẹ̀ àbọ̀ ọ̀mọ̀ ju bó ṣe mọ̀ lọ. Ọ̀tọ̀ ni kéèyàn ra tíra, kéèyàn kàǹkan nu tíra bí kò kà nínú ìwé. Ọ̀tọ̀ wá ni kí ènìyàn kó rí nǹkan gangan àbí irinṣẹ́ láti ṣe alamí bí nǹkan yìí ṣe rí. Ọ̀rọ̀ méjèèjì ẹ̀ mọ̀já pọ̀ bí ìkan náà. Inú mi dùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá ni wọ́n máa ń pè mí tí wọ́n sì máa ń bi mí léèrè ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá lèmi náà sì máa ń pè tí mo máa ń bi léèrè ọ̀rọ̀. Tó bá ti di ọ̀rọ̀ ẹlẹ́sìn dé, kí ni ṣẹ̀ríà Islam sọ́nbélé, kí ni ìdájọ́ ẹ̀sìn sọ́nbélé, tẹ́ ẹ mánà mo ṣe bẹ́ẹ̀, kí ló sọ, báwo ló ṣe rí? Lánàá iná mo béèrè àwọn tí ń bú ànábì, tí wọ́n ń sọ fún àwọn èèyàn pé kí ọ̀dà o, wọ́n ní Sunday Igboho ju ànábì lọ, wọ́n ní Oríyọmí Hamzat ju ànábì lọ, wọ́n ní Ọ̀ọ̀ni Ìrìṣà ju ànábì lọ. Kí ni ìjìyà tí ń bẹ fáwọn tí wọ́n sọ pé wọ́n ju ànábì lọ? Kì í sàwọn wọ́n sọ o, kò sí ìjìyà kankan fún wọn nínú ṣẹ̀ríà. Gbogbo táwọn àáfàá jáde, ẹ jáde, ẹ dìbọ́gẹ̀, ẹ dìbọ́gẹ̀, òun kọ́ ló sọ.
Ṣé tẹ́ni náà bá ti kú, tẹ́ ẹ sọ pé ju ànábì lọ, so wọ́n bá lọ máa lù pọ́npọ́n nínú sàárè ìpè wọ́n ti dáràn sí Ọlọ́run o. Gbogbo àwọn tó bú ànábì nígbà yá ànábì, tí wọ́n pe ànábì ní wèrè, Ọlọ́run ò sọ fún wọn bóyá ẹ̀dìbọ́ǹgẹ̀ Ọlọ́run ló gbèjà ànábì pé rárá, ànábì ṣe wèrè o. Ọ̀pọ̀lọpọ̀ ìbú ni wọ́n bú ànábì, adínú wọn tó gba Islam, a sì rínú wọn tí ò gba Islam. Ṣùgbọ́n tí irú àwọn tí wọ́n bá wá sọ bẹ́ẹ̀ sí bá ń bẹ, tí wọ́n bá wá jáde pé ẹ wá o, ẹ má dáadáa kúdà sí mi lọ́rùn o, torí Yomi Hamzat ti ṣe bẹ́ẹ̀, tí Ìgbòho ṣá ṣe bẹ́ẹ̀, tọ́ọ̀ ní ṣe bẹ́ẹ̀, bọ́ọ̀ ni ò sì fi jáde wá sọ tó wò pé erémọdé yín lẹ́mọ wàhálà tẹ́ ń fà. Nígbà tí Ọ̀ọ̀nìrìṣà ń ṣe ọjọ́ ìbí rẹ̀, Ọ̀ọ̀ni rẹra rẹ̀ ńlẹ̀ níwájú Ọlọ́run pé àánú lòun rí gbà, tá lòun níwájú Ọlọ́run, àbí kílẹ̀ tó fẹ́ gbọ́ mọ́ fún ẹni tó bá ní làákàyè. So káwa máa capitalize ọ̀rọ̀ lórí níta àfa sọ, ẹ má dàpọ̀. Mò ń sọ ìtàn pé èèyàn gbọ́dọ̀ mọ ìtàn rẹ̀, mo mọ bí mo ti wá. Àwa ni pé Lájí Àbáàsì bó ṣe ẹ̀ṣẹ̀ máa ń sọ̀tẹ̀ yín náà, níbo ilé ìyá rẹ̀? Ní tí mo gbọ́ ni wípé sẹ́wọ̀n pé kò ní bójú mu. Ọmọ ìlú wo ni? Ọmọ Ìbàdàn ni. Gbogbo wa la sì mọ̀ pé Ìbàdàn irúwó ògiri wà ní Ìbàdàn, òun kálukú ló ní ibi tó ti wá. Mo sì lóríkì ọlọ́yẹ moyin ni mí, ọmọ ọlọ́yẹ moyin. Now lórí èèyàn ẹ̀mẹ́jà àdàpọ̀ kò papọ̀ mọ́ ìtàn 1003 tí mò ń sọ. Bàbá mi kọ́ ló sọ ìtàn 1003 fún mi. Ìtànràn tí ẹ lé, ìtànràn tiwa náà ti lé lẹ́gbẹ̀rún ọdún 3. Tí bàbá mi bá sọ pé ìlú Ọ̀yẹ́ la ti wá, èmi wá lọ sílùú Ọ̀yẹ́, mo wá bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí lórí Ọlọ́yẹ̀mọyin. Mo wá mọ̀ pé Ọlọ́yẹ̀mọyin ọmọ Ọ̀rànfẹ̀ ni, ìtàn tó ti gùn léyún lọ́tọ̀. Ṣùgbọ́n tàn tẹ́mi ń sọ tẹ́ ń kí tá a fà ń kí ìbọnú ara wọn, ìtàn tá a kọ́ ọ́ lẹ̀ ń bẹ lórí rẹ̀ ni. Àfáà yóò fẹ́ gbà pé àkọọ́lẹ̀ ń bẹ lórí ẹ̀. Gbogbo èrò wọn náà ni wípé ìgbà tí Islam dé ni wọ́n bẹ̀rẹ̀ sí ní múwèé wá, ni wọ́n ń kọ ìwé, ni wọ́n ń kọ ìtàn wa. Àwọn kan pilẹ̀ tí ń bẹ tí wọ́n ń ṣètò ayé bọ̀ tipẹ́. Ìmọ̀ ń fi lọ, yọ́ lọ sọ́tún, yọ́ lọ sósì. Nígbà ànábì fi dé, èèyàn mélòó lọ́mọ ọkọ mọ̀ọ́kà nílẹ̀ Lárúbáwá? Ìdínú tí ànábì wọn ò bí ìwé ṣe jẹ́, wọn ò bùkátà rẹ̀ pé túláàsì. Àwọn tó bá lówó, tó bá lọ́lá, wọn á máa gbà àwọn èèyàn tí máa ń kọ́ wọn. Wọn ò bùkátà rẹ̀ pé túláàsì ni pé tó, àbí tí wọ́n bá bùkátà rẹ̀ pé túláàsì ni, ọmọ ọdún 25 sì lè mọ̀mọ̀wé kọ́, ó sì lè mọ̀mọ̀wé kà. Ìyá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ńlọ jẹ́ pé ìgbà táwọn kèfèrí Mẹ́kà wá ká wọn mọ́ Mẹ̀dínà, ogun àkọ́kọ́ tí wọ́n jà gbàràm, ànábì wá fálù education, ó fálù mọ̀ ló fi wá ní wípé àwọn tí wọn ò rí èèyàn wá gbà wọ́n lẹ̀ sẹ́yìn mọ̀wé, ẹ mọ̀ ọ́ kọ, ẹ mọ̀ ọ́ kà, ẹ kọ́ àwọn èèyàn. Tẹ́ ẹ bá ti kọ́ wọn, ẹ ti fi rẹ yọkùn lọ́rùn ara yín. Ẹ wo bí education làwọn ń ṣe rádaràdá ń bí, làwọn ń ṣe rádaràdá ń bí, làwọn ọmọ ọmọ kiri ataki, làwọn ọmọ gbogbo iléèwé rí jákujáku. So àwọn Haúsá yín dùn tẹ́ ń gbá bọ́ àlìmọ́ ń jìrì lọ́mọ wọn lọ́wọ́. Ṣe bá a rí fídíò ní ìsìn ìlú Ìwó lọmọ kan ti lọ, ẹ wo bó ṣe wà lẹ́yìn tírélà, tí tírélà dẹ̀ lóun ti rìnrìn tó nílé ní wákàtí kan. Nígbà mò ń sọ fún yín gbòòlùwò bẹ́ẹ̀ sì ní káwọn ọmọ kéékèèké jọ tán á owó lé wọn lórí, tó ń ṣe wọ́n bí àlìmọ́ńjìrì láti lè máa sóò rẹ̀ fáwọn Lárúbáwá. Ìran Yorùbá yìí ṣe báyìí, àyè jẹ́ kójú ọmọdé ó là síbi owó. Bí wọ́n bá fún abárọ́mọdé ń sẹ́tẹ́ bá fún lówó, ẹ̀tọ́ ni kó fi jíṣẹ́, á wàá gbà lọ́wọ́ rẹ̀, á bá fi pamọ́. Àní fẹ́ kó nà kùnà kó mọ̀ bá máa kọ́ ìkọkúkọ. Ìran wa yìí sì ran àlìmọ́ńjìrì pé káwá ní káwọn ọmọ wa wá tó kí wọ́n wá máa gbowó lọ́wọ́ èèyàn àbálá ń bọ́ wọn.
Ẹni tí ó bá ṣerú rẹ̀, dọ́mọ rẹ̀ pọ̀ mọ́ wọn, jọmọ tiẹ̀ náà wà láàrin wọn. Tàbí tó bá ti di ọ̀la, èmi náà fẹ́ ṣe, ìwọ náà kọ́mọ tiẹ̀ náà ó máa bọ̀, kọ́ wá tó ń lé mi, kó gbágbọ́ lọ́wọ́ bí ó ń bára. Islam kọ̀, ọ̀làjú kọ̀. Táwa ń sọnù ọ̀rọ̀ ìmọ̀ ó ti wà tipẹ́. Kíkọ náà lọ́wọ́ á mú Herodotus ti kọ ìwé rẹ̀. Àbí sẹ́ńgbà tánàbì dáyé ni ìwé kíkọ ń bẹ? Ànábì náà báwọn èèyàn tí wọ́n ti mọ̀ ọ́n kọ mọ̀ ọ́n kà ní, òun lòun ọ̀ mọ̀ ọ́n kọ mọ̀ ọ́n kà, kò dẹ̀ condemn ẹ̀, ó dẹ̀ fálù rẹ̀. Wọ́n ń kọ àlùkùránì lẹ̀ lójú ayé rẹ̀, àwọn èèyàn ń kọ ọ̀rọ̀ ànábì lẹ̀ lójú ayé rẹ̀. Ànábì náà kọ lẹ́tà sáwọn èèyàn, ànábì ò condemn wọn pé wọ́n ṣe kọ́. Bẹ́ẹ̀ náà làwọn ìmọ̀ míì ń bẹ. Àwọn ibi tí ànábì kọ lẹ́tà sí wọn, kò sí ìmọ̀ mọ̀ọ́kọ mọ̀ọ́kà lọ́dọ̀ wọn, torí wípé bó jẹ́ pé ẹni tí wọ́n fi rán mọ̀wé kọ ọmọwé kà, wọ́n gbà wọ́n ó lé èèyàn lọ́dọ̀ wọn tí ó lè bá wọn kà á, tí ó sì lè tú. Iná la fi máa ń láwọn àmbásádọ̀ káàkiri gbogbo ìlú. Ìjọba àpapọ̀ mọ̀ọ́mọ̀ fi àwọn ọmọ wa ṣọwọ́ sí China, ẹ lọ kọ́ èdè wọn dáadáa tí wọ́n dẹ̀ ń sanwó fún wọn, ẹ kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ ń bẹ̀. Torí tá a bá nílò kọ́mọ̀sí pé ńgbà bá wá dé, ọ̀tọ̀ ni tí wọ́n sọ, ọ̀tọ̀ ni tí wọ́n máa sọ fún wa. A gbọ́dọ̀ lé èèyàn tó gbédè wọn. Iná wa ni ti Herodotus tí wọ́n pè ní the father of history. Ìyẹn lèmi wá ń sọ pé ó ti wá ní 2,500 years rèé tó ti kọ̀wé rẹ̀, tó dẹ̀ sọ nípa five ancient cities tí ń bẹ láyé. Àǹfààní tẹ́yẹ kẹ́sí ni pé kẹ́ lọ ṣèwádìí. Nígbà wàá sọ nípa five ancient cities tí ń bẹ láyé ní Áfíríkà jàre, tó ń bẹ láfíríkà, ó júwe Ilé Ifẹ̀ fún wa, ó sọ̀rọ̀ nípa Ilé Ifẹ̀. Mo dẹ̀ sọ fún wa pé ó fi pè ní ancient city pé 3,000 ọdún ti lọ lórí Ilé Ifẹ̀ nígbà náà dáadáa. Mo tó bù kéré ni o ní tí mò ń sọnù. So làáfàá wa fẹ́ dàpọ̀ láti ṣàwẹ́wà, àwọn èèyàn wà á rí gẹ́gẹ́ bíi pé ẹ̀yin useless ìmọ̀ àsáàfà yìí èso ń mímọ̀. Táwọn èèyàn bá wá lọ gbọ́ clip yẹn, wá wá rí i pé ó kè sí rọ́ làwọn àáfàá tó ń pa. Yìí sì play rẹ̀ fún wa, ń play ọ̀rọ̀ àáfàá fún wa. Now, wọ́n wá ṣiṣẹ́ ìwádìí ní Ilé Ifẹ̀. Wọ́n lọ láìpẹ́ yìí, wọ́n jó ní táwọn bá wá ọ̀rọ̀ ọ̀lẹ̀kẹ̀ ní tí wọ́n rí ń bẹ̀ ojú tí wọ́n bá wá lọ páwọn tó ń padà bọ̀. Wọ́n rí i pé gbogbo nǹkan táwọn ń gbé jáde o, 4,000 ọdún ti lọ lórí rẹ̀ táwọn bàbá wa ti lò ń bẹ̀. So 4,000 ọdún o, ànábì wa Ibrahim alayhi salatu wasalam, Abraham, wíwáyé rẹ̀, kíkúrò láyé, só ti tó 4,000 ọdún? Am I communicate? Só ti tó 4,000 ọdún àbó ti lé lẹ́gbẹ̀rún ọdún 4? Ẹ̀yin náà lọ gbé gègé lé kẹ́ ẹ wá fún mi ní àlàyé lórí ẹ̀. Ṣùgbọ́n mo máa ń sọ, ẹ dákun ẹ̀yin àáfàá, ṣe rí tàn tí mò ń sọ, ó yé mi, mo mọ tọ́lọ́ ní ìmọ̀, ń sọ pé mi mọ̀ mọ̀ jù Ọlọ́run ọba lọ́ba àlékè onímọ̀, ṣùgbọ́n ń sọ ọ̀pọ̀lọpọ̀ yín náà mọ̀, torí pé àsìkò tá a wà, àsìkò tá a fẹ́ paná ọ̀rọ̀ ẹni tí ìbá gbé ká paná kí gbogbo nǹkan ká láàfin ọba lọ tọ́rọ àfáì náà ní ń pariwo ìjọba gbọ́dọ̀ dá sí i, ìjọba gbọ́dọ̀ àṣà lè máa pariwo ìjọba, àsẹ́yìn lè fọ̀rọ̀ lọ́jọba, ẹ̀yin gan-an lẹ́sìn ń ṣe pé kí ni ẹ̀yin fẹ́ gbà fúnjọba. Rájárájá ti wá ra dìgbòlugi báyìí. Àwọn tó yẹ kí wọ́n mọ wá máa pariwo ìjọba gbọ́dọ̀ dá, ìbáwa la pọ̀ jù, kí ni ìjọba wa fẹ́ dá sí? Ṣèbáriwo tí Mufti Ìwó ń pariwo ni pé àwa mùsùlùmí la pọ̀ jù, àwa mùsùlùmí la pọ̀ jù, àwa tá a wá pọ̀ jù, á ṣẹ̀ wá tó lọ mọ́ ṣá ẹ gbà mí o. Ẹni pé la fi ń sọ pé ká ṣọ́ra. Yorùbá ní igi tá a bá fojú ré náà, a máa gbé ní ṣubú. Wọ́n ní bẹ́ẹ̀ yẹn bá fojú àgbàrá wo kúdẹ̀tì, odò ó gbé ni lọ.
Àgbàrá ni Kúdẹ̀tì lóòótọ́, àmẹ́jọ́ dàsìkò òjò. Kúdẹ̀tì ń bàdàn, téèyàn bá fojú àgbàrá wo Kúdẹ̀tì, odò ó gbé ni lọ. Yorùbá tí wọ́n sọ̀rọ̀ orí wọn pé. Ká wá torí pé àwa mùsùlùmí láti pọ̀, Ọlọ́run ti gbógo fọ́lẹ̀ wa, ká wá máa sọ̀rọ̀ tó ti bọ́rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wa gan tako àlùkùránì. Kí ni tálùkùránì sọ nípa ẹ̀sìn Islam? Kí ló sọ nípa ẹ̀sìn tí èsì ẹ̀sìn Islam? Ọlọ́run tó sì sọ náà àlùkùránì pé ká pèpè pẹ̀lú ikímọ̀, wáàsí tó dáa lòún fẹ́. Ṣé báwọn bàbá àtàná ṣe sẹ́nu? Àbí ṣé ẹgbọ́n nù tàn tó bá yẹ lẹ́yìn Ìlọrin, ṣógun ẹ̀sìn wọ́n já ńlọrin, ogun ẹ̀sìn náà àbẹ́ ẹ̀ lọ tó tọ̀ka ogun ẹ̀sìn jọ́tẹ̀mí àti kẹjọ pàdé tí ń sọ fún mi pé à Ìlọrin jihadi jihadi kọ́. Pàṣẹ́ntéèjì àwọn tó pọ̀ jù nínú ogun Ìlọrin kèfèrí ni wọ́n, àwọn olórìṣà ló pọ̀ jù tí ń lọ, tí ń pọ̀ jù nínú ogun Ìlọrin tó jẹ́ Yorùbá tẹ́jọ́ mọ ogun. Ọdún wo títí ọdún wo ni wọn ò gbé eégún lọ́lọ́jẹ́ mọ́? 50 ọdún ò tí ì kọjá ọlọ́jẹ́ nílọrin tí wọ́n sì ń gbé eégún wọn. So irọ́ wo la pa fúnra wa? Irọ́ wo la pa? Ẹ̀ ń bá so ṣùgbọ́n ìgbìyànjú àwọn bàbá àtàná pẹ̀lú sùúrù ni. Kò sí nílẹ̀ Yorùbá yìí tí wọ́n ti yọ̀dà sẹ́nìkan pé wàá gba ìsìláàmù lágídí o, tó fi jẹ́ pé ìsìláàmù lọ, mọ́sálásí lọ pẹ̀lú sùúrù ni. Ṣàwá wá dé lónìí, agídí la fẹ́ fi ṣe ìsìláàmù. Àkọ́kọ́ useless ara wa. Gbogbo àwọn àáfàá tó jẹ́ ọlá aṣọ òbora fún Islam tí àwọn bàbá yìí tó ṣe gbá wọn ni wọ́n ṣiṣẹ́ fún Islam, táwọn olórìṣà ń wò tí wọ́n fi ń bu ọ̀wọ̀ fún Islam pé à ẹja wo làwọn bàbá yìí. Àkọ́kọ́ gbaṣọ lára wọn. Àwa bẹ̀rẹ̀ sí ní gbéra wa wá sórí social media nígbà àwọn tá bá pera wa láàfáà, tá a bẹ̀rẹ̀ sí ní búra wa aláǹṣe súnà, à bọ́ sórí social media. Kò ṣẹlẹ̀ rí kéèyàn lọ sí Mẹ́kà kó gbé aṣọ ara mi kó máa ṣépè. Saheed Shittu break rẹ́kọ̀dù yẹn, gbogbo àlìsúnà ayé ní sè ń pàtẹ́wọ́ fúnjọ́ náà lọ́hùn. So à ń gbéra wa ṣépè, à ń búra wa. Slogan tí ta lọ́lọ́run máa ń lò, ọwọ́ bá kórópọn bàbá yín, ṣèbí Saheed Shittu lọ́wọ́ kọ́ bẹ̀rẹ̀ rẹ̀. Bí Saheed Shittu lọ́wọ́ kọ́ bẹ̀rẹ̀ rẹ̀. Mo dẹ̀ sọ ńgbà náà, mo dẹ̀ pariwo. Nígbà ọ̀rọ̀ ṣẹlẹ̀, àwa náà là á jáde dípò tá a fi ṣe wáàsí, gbogbo ńrọ́ la máa pa. Bí Kùránì, bí Kùránì, bí náà bá kán lu Kùránì kò ní í jóná. Èló mu ẹ̀sipẹ́rímẹ́ǹtì títa lọ́lọ́run lójó kó dáná sí i. Ọwọ́ àṣetán gbogbo èèyàn sì kẹnu bò. Ìjọ́ kejì ló sì jáde tó rẹ́ńdà apology fún gbogbo ayé. Ṣùgbọ́n torí pé àwọn àáfàá kan ṣàfẹ́ fi jẹun kí wọ́n bá lè hàn lórí social media, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbé, wọ́n bẹ̀rẹ̀ sí ní àtáàkì ẹ̀, òun náà àtáàkì wọn padà. Ebi mo ti play fídíò yẹn rí pé ìjọ́ kejì ló jáde tó dẹ̀ bẹ̀ gbogbo mùsùlùmí ayé pé ká má bínú. Ṣéwé ìbí ọ̀rọ̀ Ọlọ́run la pè é. Ó wá pé méjì lóòótọ́. Intentionally, ọ̀pọ̀lọpọ̀ ewu míì ń bẹ tọ́lọ́run ti gbé èèyàn fò, tó ṣe pé ńgbà tọ́lọ́run gbá ilé ń jó, a ṣẹ̀ṣẹ̀ máa rí kí wọ́n máa yọ àlùkùránì jáde nù náà tí ò ní jóná. Kì í ṣe pé kéèyàn á máa sọ pé wọ́n kú ní òní jóná, kó o kì bọ́nú iná yóò jò. Ìfẹ́ sọ bóyá lọ́wọ́ ni o, bóyá oní òǹtẹ̀ ti ìgbàlódé yìí ni o. Irú àmọ́ bẹ̀bẹ̀ ṣé ikán èémú kùránì fúnra rẹ̀, àbí àlùkùránì táwọn ọmọ ń gbé lọ ilé kéwú gbogbo èyí já tó gbé táwa bá rí àmúlẹ̀lẹ̀ tá a bá ti rí nínú káàbò mọ́lẹ̀ àbí ká fi há ara igi àbára alé, báwa ṣe ń ṣe kékeré nù, bọ́rọ̀ Ọlọ́run ni. Béèyàn ṣe bẹ̀rẹ̀ nu, àwa bẹ̀rẹ̀ rẹ̀ Nígbà wa gangan ti gbéra wa, àwa ń fira wa ṣe ẹlẹ́yà, adẹ̀yìn àtáàkì wọn làwọn náà wá fi jáde. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, wọ́n bẹ̀rẹ̀ sí ní ló bẹ̀rẹ̀ sí ní lọ òkè. Ẹ̀ ń bú àwọn èèyàn, ẹ̀ ń torí pé bóyá ẹ pọ̀, ẹ wà ń jọba, ẹ̀ ń ṣe gbá kan, ẹlẹ́nu ẹni kinní kan, ẹni wọ́n mọ́ sọ̀rọ̀ nílùú tá a ti jẹ́ pé secular state ni wá. Àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n wá ń sọ, ó ń bí wa nínú. Ó di wípé personality ń wọ̀. Wọ́n gbé Ta lọ́lọ́run gbà náà. Nínú òfin orílẹ̀-èdè, ohun tí wọ́n gbé Ta lọ́lọ́run fún, wọ́n lè túlẹ̀, ó lè sanwó òtanràn, wọ́n sì lè jù ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n èyí sì ṣe ní tí ó pẹ́. Case tó wá ní ọwá wà bailable, ó lè ti lé wá máa jẹ́jọ́. Ó tún wà bailable pé a gba bail rẹ o, torí pé kò sí lára capital offence, kò sí fraud, yóò wá máa ti lé jẹ́jọ́. Àwa gbé e nígbà wọn gbé Ta lọ́lọ́run, ṣùgbọ́n bí tó ṣe pé ìlú tá a wà, à ń lo agbára, ṣe ń lopò, lọ́lọ́run sì fi ń jẹ wáyà. Ọlọ́run kọ àbòsí, má fi ọ̀nà kọ́nà, ó lè gbé, ó lè fi àbòsí gbèjà Ọlọ́run gan. Wọ́n wá kidnap Ta lọ́lọ́run nìbàdàn, wọ́n gbé lọ Ìlọrin. Iléeṣẹ́ ọlọ́pàá Ìlọrin sọ pé àwọn ò mọ ibi tí wọ́n ti rí warrant o, pé àwọn ò mọ ibi tí kóòtù ti issue warrant tí wọ́n fi lọ gbé Ta lọ́lọ́run. Iléeṣẹ́ ọlọ́pàá sọ, gbogbo pépà náà ń bẹ, gbogbo àwọn pépà ní Nàìjíríà tó ní kìmí ló gbé. Àwọn ọmọ ibi tí wọ́n ti rí fake warrant tí wọ́n ti lọ fi gbé Ta lọ́lọ́run, because tí kóòtù bá issue warrant, commissioner of police gbọ́dọ̀ mọ̀ sí. Wọ́n láwọn ọmọ ibi tí wọ́n ti rí, wọ́n sì gbé Ta lọ́lọ́run. Gbogbo ayé ń pariwo, wọ́n ń pariwo, wọ́n ń pariwo. Èmi sọ ńgbà náà, mo ní ẹ máa wò títí December, kò lè di December tí wọ́n ó fi ju Ta lọ́lọ́run lẹ̀. Case yẹn ó wò, torí gbà mọ́ kọ́ pé àwọn lọ́ọ̀yà kan, àwọn ń fojú ẹ̀sìn wò, sẹ́mọ̀ pé mùsùlùmí ni mí. Àwọn lọ́ọ̀yà tá a sì kọ́kọ́ pé, mo pa àwọn tó jẹ́ mùsùlùmí, wọ́n fojú ẹ̀sìn wò. Àwọn kan náà, àwọn tó jẹ́ mùsùlùmí, àwọn wò dáadáa. Mo tó pa àwọn tí èsè mùsùlùmí, àwọn náà tó wò dáadáa. Kò sẹ́ni tó sọ pé ní títa lọ́lọ́run ṣe dáa, bí ṣe ń bú àwọn àgbàlagbà, bí ṣe ń bú gbàsàwò. Ṣùgbọ́n mo sọ fún mi, Ta lọ́lọ́run gbọ́n jù yín lọ. Ìbàdàn ni, Ògùn ní mọ́mẹjọ́ rò. Títa lọ́lọ́run ọba sọ̀rọ̀, yóò kọ́kọ́ mú fídíò tí yín náà pé ẹ wò ó, ntẹ́ ẹ sọ ní o, kó lóò tó fèsì. Kò wá sí kódà kẹ́ ẹ kúrò ní Nàìjíríà, kẹ́ ẹ kúrò Supreme Court, kẹ́ ẹ gbé lọ sí International Court, ẹ lè jàre. Ẹ sọ̀rọ̀ ló fún yín lésì. Orí social media lẹ ti sọ̀rọ̀, orí social media ló náà ti fún yín lésì. Àmọ́ ẹnu ńgbà tí wọ́n gbé àwọn èèyàn ní Ìbàdàn lẹ́yìn, wọn ti dájọ́ rẹ̀. Táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́ọ̀yà náà ni pé kò síbi tí wọn ò ti lè gbẹ́jọ́ rẹ̀, torí pé orí ìtàkùn ayélujára ni, pé kò síbi tí wọn ti lè gbẹ́jọ́ yẹn ní Nàìjíríà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá gbé lọ́nà àìtọ́, at the end of the day, wọ́n gbé jù ú lẹ̀. Ẹ̀bẹ̀ pọ̀ ni, ohun ìní ni, wọ́n rí i pé kò sí case ńbẹ̀ ni, kíní ilé dọ́sẹ́ ni, mùsùlùmí foríjì ni, wọ́n gbé jù ú lẹ̀. Láti ìgbà tí wọ́n ti gbé Ta lọ́lọ́run lẹ́hun sí, Ta lọ́lọ́run wá yí iṣẹ́ ọwọ́ rẹ̀ padà? Só yí padà? Kò yí padà, ó tó ń fàyà lọ ni, ó ń fàyà lọ ni. Ìtawà ń sọ ńgbà náà nù, tá à ń sọ ńgbà náà nù. Ọ̀pọ̀lọpọ̀ sì ń bẹ. Ẹ̀wọ̀n tó tún wá ṣẹlẹ̀, gbogbo àná la wá rí sinimá tó ṣẹlẹ̀ láàrin àwọn ògo Ìlọrin fúnra wọn, tó jẹ́ wípé nínú wọn náà ni wọ́n tún ń jùdí. Gbogbo ẹ̀ lárí la gbọ́, gbogbo ẹ̀ lárí la gbọ́. Nígbà Sheikh Labib Lágbàjì, tí ìyá Ta lọ́lọ́run lọ bá, tó bẹ̀bẹ̀, tó ṣe gbogbo ẹ̀, ó dùn wá pé à wọ́n wá bí òní kọ̀rọ̀ pé ṣe pé kẹ́ ẹ wá gbé fídíò yẹn síta. Ṣùgbọ́n ó tún ṣàǹfààní tí Sheikh Labib Lágbàjì ọba fi fídíò hàn kí gbogbo ayé ó rí pé ìyá rẹ̀ wá bẹ̀bẹ̀ lóòótọ́, wọ́n lè ní Sheikh Labib náà tó gbàbọ̀ dìde.
Sheikh Labib dẹ̀ gbìyànjú pé ká ti tó, ọmọ yẹn ti wà látìmọ́lé ń bẹ̀ yẹn ti pẹ́, ìyá rẹ̀ ti wá bẹ̀bẹ̀, ẹ jẹ́ àforíjìn, àwa kọ́ lọ́lọ́run. Wọ́n tún pe ẹjọ́ mi, èèyàn bẹ́ẹ̀ kóòtù, wọ́n tún ń pẹjọ́ lórí ẹjọ́, wọ́n tún ń pẹjọ́ lórí ẹjọ́. Ṣé ẹjọ́ la fi ẹjọ́ lórí ẹjọ́ la fi ń ṣe ìsìláàmù? Ṣé dáwà nu? Ṣé ìpèpè sẹ́sìn nu? Kí Sheikh Labib tó jáde ńgbà náà pé kí ló le tó báyìí, òun ọ̀mẹ́jọ́ tí wọ́n pè lórúkọ òun o. Àwọn làwọn ti foríjìn, gbogbo wa ti foríjìn, yẹ́ ẹ̀ ti wá bẹ̀bẹ̀ pé kí ló dé. Àwa náà sáà a ti bọ́kùn kúrò níbi wípé a lè ṣe àṣìṣe àbá lè ṣe Ọlọ́run, àwa náà dẹ̀ bímọ. Wọ́n tó kó bu Sheikh Labib ńgbà náà. Ṣé Islam nìyẹn? Ṣùgbọ́n lójú àwa tá a bá ń sòdodo ọ̀rọ̀ ìpè báwọn bàbá ṣe ṣe ìsìláàmù kọ́ yìí, dọ̀lọ́ ọ̀sẹ̀ ní ìmọ̀ sọ nígbà onífàkẹ́ jáde nísẹ́yìn tó dá àdáparọ́ mọ́ bàbá Sheikh Adam, inú bí Sheikh Mudiru Mọ́ríkà, Sheikh Habib, wọ́n fi bínú sọ̀rọ̀ pé àṣírí bàbá tó lóòmọ tó bá sọ kò ní dáa fún ọ. Gbogbo àwọn mọ̀ríkà sí dìde, àwọn mùsùlùmí tòótọ́ dìde gbà irú rádaràda wo ni. Ó sì pàpà wá render apology, ó sì lọ bá Sheikh Habib, ó sì bẹ̀bẹ̀. Ó ní àyín tó jẹ́ kó wọ́n sọ bẹ́ẹ̀ ni wípé nígbà wọ́n ní ṣe ìfàmọ́ geography, bàbá dẹ̀ gbàgbé ẹ̀ níta ń pè ní mùsùlùmí nù, níta ń pè ní Yorùbá nù. Kò sí kí Sheikh Habib ní Ọlọ́run mọ́ ọ tó tiẹ̀ tí wàá bẹ̀bẹ̀, ọyẹ̀ yẹn ọlọ́pàá ẹ gbé, mo fẹ́ gbé lọ sí kóòtù. Ojú kí ni gbogbo èèyàn ó fi máa wo Sheikh Habib? Ṣé ń gbà bàbá wa Sheikh Adam ń bẹ láyé, wọ́n ṣe ń tó jù bẹ́ẹ̀ lọ sí wọn tọ́lọ́ ń kó wọn yọ? Àbí lára ọ̀sẹ̀ tí àwọn oúnjàǹbá fi ṣe bàbá wa Sheikh Adam, ṣe bí ní Saheed Shittu fi ń bú bàbá? Ìjọ ọmọ gbọ́ mi ti ń jábọ́ lójú mi. Bàbá tó bí èmi ni pé Ọlọ́run ló ní kí ànábì, Ọlọ́run ló ní kálukú sọ pé ànábì ló pin àwọn ànábì Ọlọ́run, pé ànábì Ọlọ́run làwọn ò bá pe Sheikh Adam. Ẹnu bàbá tó bí èmi, ẹ sì wọ ọdún tí mo ti ń sọ ọ́ bọ̀. Gbogbo tí wọ́n fi ń ròyìn èèyàn, tí wọ́n fi ń sọ̀rọ̀ èèyàn, tí wọ́n fi ń ṣe ẹ̀dẹ̀wò gbìyànjú Sheikh Adam nílẹ̀ Yorùbá. Làwọn kan wá ń kẹnu àbùkù bọ̀ nígbà wàá mú àwọn bàbá wa tá a pàtẹ wọn. So kí lẹ rò páwọn ará tó ṣe? Lèmi fi ń sọ fún wa pé wèrè ara tiwa ní ẹja àkọ́kọ́ tọ́jú. Ṣé Islam nu? Islam tó ní ká mọ̀ ní tìjú, Islam tó ní ká mọ̀ bọ̀wọ̀ fàgbàlagbà, ẹ máa kóbò wọn, ẹ máa lẹ̀ mọ́ wọn, Islam nìyẹn. Àwa ń pariwo lónìí, ìjọba gbọ́dọ̀ dá sí i. Kí ni ìjọba ń dá sí? Ta ní ń pariwo ìjọba? Ta ní ń pariwo ìjọba? Ẹ mọ̀ pé orí social media entertaining ló pọ̀ jù. Gbogbo nǹkan à ń ṣe, ẹ̀ ń bára yín jà, ẹ̀ ń múra girigirigiri, ẹ rò pọ́nrán àwọn èèyàn tí ń bẹ́ ń gbòòrò kọ́ran wọn, ẹ̀yin lẹ́mọ̀ wò sí tẹ̀ ń bára yín fáwọn ọmọ wí. So ṣé ibi títa lọ́lọ́ ń gbé, kò sí mùsùlùmí ń bẹ̀ tí ń ṣe dáadáa sí, kò sí kírísítẹ̀ ń bẹ̀ tí ń ṣe dáadáa sí. Tó títa lọ́lọ́run bá fẹ́ lọ rajà, ìyìn tí ó jẹ ni o, ìyìn tí ó wọ̀ ni o, yóò máa mọ ẹsẹ̀ àbọ̀ fẹ́ lọ ra nǹkan gbági, yóò mọ̀ ní ẹ̀jọ́ ìyá ọlọ́sùn tí ń bẹ́ẹ̀ bí ìdánwò ẹ̀ mo ti fẹ́ ra sọ ẹja ló làákàyè wa. Èmi sọ fún yín gbàlẹ́ mo ní ta lọ́lọ́run dà yín láàmú ni, yóò sì dà yín láàmú pẹ́ tẹ́ ẹ̀ bá jókòó jẹ́. Mo sọ́gbà náà bí mi sọ, mo ní sọ́tàn ta lọ́lọ́run kékeré ní máa da gbogbo yín láàmú. Ẹ wá wo ibi tó dà yín láàmú dé lónìí, ẹ wá ń pariwo ìjọba o, ìjọba o. Ẹ lẹ́nu rẹ̀ Àjàdì, èyí mi ṣe kí ni, èyí mi ká ọ̀dà báwọn ọbẹ̀ tà báwọn. Ẹ̀já gbọ́, ẹ̀já gbọ́. Lájí Àbáàsì awífúnni abáwí fún wọn, wọn ọ̀gbọ́n onílù wà lẹ́wà, mọ̀ gbọ́n tán, mọ̀ gbọ́n tán, mọ̀ mọ̀ tán, mọ̀ mọ̀ tán, kò sírú onílù mi láyé, ebi là ń bá ká.
Láti dá sí ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá, awuyewuye tí ń wáyé lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀nà wo níjọba fẹ́ gbà láti wá bòdẹ́kùn sí?
Àfáà wa náà ni.
Ìjọba bọ̀rọ̀ bá wa dá sí o.
Ìjọba.
Àǹfààní ìjọba lórí àlàáfíà ìlú kò kéré. Kọ́ra òfin Ọlọ́run bó ti lágbára tó yẹn, tẹ bá fi apply òfin Ọlọ́run kan nínú ìlú kan tí ìjọba ò bá lọ́wọ́ sí, ó ṣeé ṣe kó má rí díjókòó.
Àwọn ọmọ pé ìjọba lágbára tó bá wọn.
Kíní kan ọ̀dà tó lè ṣàkóbá fọmọ ẹ̀dá, bí ìjọba bá ti ní látòní lọ́wọ́ ẹni tó bá dá kíní ìwò.
Ẹ bọ́ tẹ̀yìn àáfàá.
Nǹkan báyìí ní ìjìyà ẹ̀, kálukú ó sì.
Christian ni àwọn ìjọba wa, aláìgbàgbọ́ ni wọ́n. Àbáwọn wo láwà pé Torí tí Mufti Ìwó ti sọ rí, àbá ti gbàgbé ni. Ìjọba gómìnà ilẹ̀ Yorùbá munafiki, ọba ilẹ̀ Yorùbá munafiki, adájọ́ ilẹ̀ Yorùbá munafiki, ọba ilẹ̀ Yorùbá munafiki, ọlọ́pàá ilẹ̀ Yorùbá munafiki, gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá munafiki. Táwa munafiki náà lẹ wá ń pè báyìí, ẹ ti gbàgbé.
Torí pé kò sẹ́ni tí ó fojú kan lọ́wọ́ ọba tó dá wa. Àmọ́ ìjọba ní òun rèé. Kọ́nà tó bá jásí pé ní téèyàn ń ṣe burú, tọ́lọ́ bá ń sún ìjìyà rẹ̀ síwájú, yóò máa tẹ̀síwájú nínú iṣẹ́ ibú yẹn ni. Àmọ́ ìjọba pé ókè ọwọ́ tẹ̀ ọ́, ẹ lọ lè sọ sí ibìkan. Ó jọjá sí pé ariwo gbọ́n mi sí omi ò tó, àlàáfíà ìlú yìí agbọ́dọ̀ jọ wà ní àjọ nílùú yìí ni. Kọ́dà àwọn kan tí wọ́n bá láwọn kóra wọn jọ, torí mò ń gbọ́ bẹ́ẹ̀, ìyá àlàáfíà ti fẹ́ jọba báyìí àti ń sọ lábẹ́lẹ̀, ẹ̀ ń tara yín ni o. Àfi kí awu tí gbòǹgbò tí gbòǹgbò kájọ wá làáfíà. Àwọn Ọlọ́run ní Fèmí àti yín lẹ̀, ìbànújẹ́ Ọlọ́run jẹ́ ó jìnnà sí wa, ọlájọ́ kan sọ̀rọ̀ wájú Ọlọ́run mímí àti yín lórí dáadáa káfí pàdé ẹ̀. Ìlú yìí àjọ nẹ́ni bó la fẹ́ lọ.
Báwọn ẹlẹ́bọ àtẹlẹ́bọ, àwọn olórìṣà àti mùsùlùmí àti kírísítẹ́nì àtẹni tí òsì kankan, àjọ níní. Ṣé báriwo tá à ń pa náà ló pa àjọ nílùú ní ẹ mọ́ bàálù yìí jẹ́. Ẹ fi wọ́n lẹ̀ báyẹ̀ bá ṣe wáàsí fún wọn, ẹ ṣe pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ lè máa búyàn kẹ́ ẹ ní kọ́ gba ti yín, yóò bú yín padà. A ti sọ òfin àlùkùránì, ẹ má bú òrìṣà wọn o. Gbogbo ohun tí wọ́n bá ń pè lẹ́yìn Ọlọ́run, ẹ má bú o, torí wọ́n ó bú èmi Ọlọ́run padà. Àbádébẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń bórìṣà wọn, gbogbo yín lẹ́jẹ̀ ìyá rẹ̀.
Sí ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá, awuyewuye tí ń wáyé lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀nà wo níjọba fẹ́ gbà láti wá bòdẹ́kùn sí?
Ìjọba ọ̀mọ̀ráyè.
Ìjọba gbọ́dọ̀ bá wa dá sí o.
Ìjọba ọ̀ráyè, ìjọba ọ̀ráyè. Ẹ̀yin lẹ́ẹ̀lẹ́mọ̀ bẹ́ẹ̀ ṣe yẹjú rẹ̀ tẹ́ ẹ pera yìí. Ẹjọ́ tí bẹ lórí lọ́wọ́ ìjọba kọjá gbogbo ìtẹ́yìn ń ṣe yìí lọ. Ìjọba ọ̀ráyè. Ṣe ti rí báyìí? Wọn ìjọba ọ̀ráyè ìtì ń bẹ wájú ìjọba ju gbogbo èyí lọ. Ta ló ti rẹ̀ só ti rẹ̀ jà nígbà ọba rẹ̀ jà? Bóyá ìjọba retí ká ẹ bẹ̀rẹ̀ sí ní kókù mọ́ tira yín, kíjọba ọkà skọ́ọ̀sì, àwọn ò tó fi yín méèkì owó ni, ẹ máa tanra yín.
Lórí àlàáfíà ló kò kéré, kọ́dà òfin Ọlọ́run bó ti lágbára tó yẹn. Ẹ bá fi apply òfin Ọlọ́run.
Níjọba tí èsè ìjọba Ìsìláàmù.
Tíjọba ò bá lọ́wọ́ sí, ó ṣeé ṣe kó má rí díjókòó. Bọ́lá bá ti ní kinní kan ọ̀dà tó lè ṣàkóbá fọmọ ẹ̀dá, bíjọba bá ti ní látọ̀ní lọ́wọ́ ẹni tó bá dán kinní yìí wò, nǹkan báyìí ní ìjìyà ẹ̀, kálukú ó sì ṣe wẹ́lò, torí pé kò sẹ́ni tí ó fojú kan lọ́wọ́ ọba tó dá wa. Àmọ́ ìjọba ní òun rèé. Kọ́dà tó bá jásí pé ní téèyàn ń ṣe burú, tọ́lọ́ bá ń sún ìjìyà rẹ̀ síwájú, yóò máa tẹ̀síwájú nínú iṣẹ́ ibú yẹn ni. Àmọ́ ìjọba pé ókè ọwọ́ tẹ̀ ọ́, ẹ lọ lè sọ sí Ìka.
gbàgà.
Ó jọjá sí pé ariwo gbọ́n mi sí omi ò tó, àlàáfíà ìlú yìí agbọ́dọ̀ jọ wà ní àjọ nílùú yìí ni.
Àwọn ọmọ gbọ́ tí.
Kọ́dà àwọn kan tí wọ́n láwọn kóra wọn jọ tó ń gbọ́ bẹ́ẹ̀, ìyá àlàáfíà ti fẹ́ jọba báyìí àti ń sọ lábẹ́lẹ̀, ẹ̀ ń tara yín ni o.
Ẹ mọ tó fọ́nì ni wípé ìlú ọ̀dàrú. Bí ìlú bá ń dàrú, ìjọba jẹ́rìí ìjọba ọ̀ráyè èrègbè orí social media lẹ̀ ń dàrú. Àbí àga yàrá mi ò kú òbó ṣe wà, akọ̀lé mi ò kú òbó ṣe wà, ẹ̀yin lẹ̀ ń dórí social media rú, ìlú ọ̀dàrú. Àbí àwa wọ mọ́tò ní ìsìn, bàbá Ṣàngó lẹ́gbẹ̀ẹ́ mi, orí ẹ̀ burú, orí ìjẹ́ náà burú, ìlú ọ̀dàrú. Pásítọ̀ òjókòó lẹ́gbẹ̀ẹ́ mi, èmi mùsùlùmí, àfírakọ́ bọ́ọ̀lẹ̀, ìlú ọ̀dàrú. Ẹ̀yin lẹ̀ ń dọ́ra yín láàmú, lẹ̀ ń dórí social media rú.
Ìjọba fẹ́ gbà láti dá sí ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá, awuyewuye tí ń wáyé lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀nà wo níjọba fẹ́ gbà láti wá bòdẹ́kùn sí? Ìjọba gbọ́dọ̀ bá wa dá sí o.
Ìjọba gbọ́dọ̀ bá wa dá sí túláàsì báyìí.
Àǹfààní ìjọba lórí àlàáfíà ìlú kò kéré, kọ́ra òfin Ọlọ́run bó ti lágbára tó yẹn. Ẹ bá fi apply òfin Ọlọ́run kan nínú ìlú kan tíjọba ò bá lọ́wọ́ sí, ó ṣeé ṣe kó má rí díjókòó. Bọ́lá bá ti ní kinní kan ọ̀dà tó lè ṣàkóbá fọmọ ẹ̀dá, bíjọba bá ti ní látòní lọ́wọ́ ẹni tó bá dán kinní yìí wò, nǹkan báyìí ní ìjìyà ẹ̀, kálukú sí.
Bẹ́ẹ̀ ni, ó kálukú ó jókòó jẹ́. A gbọ́dọ̀ jókòó jẹ́ ni lóòótọ́, a gbọ́dọ̀ ṣe wọ̀ ọ̀rọ̀ lẹ́ ń gbọ̀n.
Ṣùgbọ́n kí rajaraja ó tó ra dùgbòlugi, ṣé a pariwo?
Àṣìṣe àwa mùsùlùmí lórí ọ̀rọ̀ àwọn àbọ̀rìṣà, òkùnkùn oníkùnkùn nínú ọmọ mọ́nú.
Àfáà.
Èèyàn máa mọ irú òfin tó ń jìn sí ni kó lè bá a mọ ta lòun ó képe kó wáyọ̀. Àṣìṣe táwa mùsùlùmí ṣe lórí ọ̀rọ̀ àwọn àbọ̀rìṣà ilẹ̀ Yorùbá, ìlú ìyàjọ ní ni ẹnìkan ò lè lọ fẹ́nìkan àfẹnitọ́lọ́jọ́ ẹ̀ bá pé.
Kí ni mò ń sọ láti ẹjọ́ yìí? Ṣèbí tí mò ń sọ làáfàá ìsọ yìí. Nígbà ọ̀rọ̀ dẹ̀ délẹ̀, mo ní òǹkálukú ní ọ̀bọ̀mọ rẹ̀ wí. Àwa mùsùlùmí ní ẹja kìlọ̀ fáwọn tó ń ṣe wáàsí ìṣekúṣe. Àwùjọ olóríire ní péjì àfáì. Èyí náà gbọ́ báyìí, ọ̀rọ̀ tó ti kọ́kọ́ ṣáájú nù pé àṣìṣe àwa Yorùbá, àwa mùsùlùmí lórí àwọn olórìṣà, àwọn ẹlẹ́bọ, ìlú àjọ nínú.
Ló ní Freedom láti lè ṣe tó wù.
Bẹ́ẹ̀ ni, ibi tá à ń pariwo nu.
Kódà kéèyàn jí lónìí kó ní òun ò gba Ọlọ́run gbọ́ ò, fóònù tó wà lọ́wọ́ yìí lọ́lọ́run tó nígbàgbọ́ sí lòun sì máa sìn, lòun máa bọ̀.
Tí ó bá ti pààyàn.
Ọ̀ọ́ni Ọ̀lẹ́wọ̀n kan tó fẹ́ tì í mọ́.
Tí ò sì dàlú. Bẹ́ẹ̀, tí ò ti pààyàn.
Kálukú ló ní freedom láti lè ṣe tó wù.
Bẹ́ẹ̀ ni.
Ká gbà láàfíà
Ẹ̀rí báwọn ọ̀rọ̀ àlàáfíà.
Nínú rísìn kan sí kejì tèmi ní.
Mò ń bọ̀.
Tèmi fi mọ̀ wípé
Ọ̀rọ̀ àlàáfíà táwa ń pèjọba sí, tó bá ṣe pé lọ́dún táwa ti ń pariwo ilé kálukú ti check àwọn èèyàn balance. Gbogbo àáfàá tí ń bẹ lónìí ló níjọ kan tó belong sí ni o, àbí lọ́lá àáfàá àtọkọ́ ń ké ni o, àbí ló ní ẹbí ni o, tá a ti pera wa, tá a ti pè wá sákìyèsí. Ṣùgbọ́n gbà tá a bá ń gbọ́ wá sí, a máa rẹ́rìn kàákàákàá nínú wọ́n máa dùn pé wọ́n ń bú àwọn ẹlẹ́bọ, pé wọ́n ń bú wọn lẹ́yìn tó gbẹ́ni tí wọ́n fẹ́ sun jẹ tẹ́lẹ̀ tí ń fi epo rárá lọ̀rọ̀ àwa mùsùlùmí. Ẹ̀sìn wo ni wọ́n ń gbógun tì láyé? Tẹ́ẹ̀mẹ́rin tó ní Twitter, tó ra Twitter, tó sọ di X nísìn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ nǹkan, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ń bẹ lẹ́yìn rẹ̀ táwọn èèyàn ń gbé lọ sí international court lé lórí báwo èèyàn ṣe ń fi site ẹ̀ ba ìsìláàmù jẹ́. Wọn ò ní torí ẹ̀ bring it down. Àmọ́ ẹ jẹ́ mùsùlùmí kò kọ̀ nǹkan kan, ojú ẹsẹ̀ wọn ò ti bring it down. So síbẹ̀ wá ni kò sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lónìí, ó ti bẹ̀rẹ̀ tipẹ́. Wọ́n bá débi pé wọ́n kọ fẹ́ Quran, Rusidi tó kọ, ọmọ India ni. So kí wá ni sẹ́yìn wá ní beauty of Islam tẹ́ fẹ́ fi hàn àwọn èèyàn? Ẹwà Islam wà nù. So àwọn Saheed Shittu làáfàá tí ó fi ẹwà Islam hàn wá. Ibi tá a ti ń búra wa, a bá ti dé wá sí àwọn Ṣàngó wà ń bẹ̀, ẹ mọ̀ bú wọn, ẹ lọ da fánù. Àfáà tó ń béèrè wípé ẹ ń bá níbi táwọn olóòṣà kan ti, àwọn àfáà kan ti bú àwọn olóòṣà, òun ló wá ń sọ̀rọ̀ ìpàṣẹjù wá pọ̀. Kí làṣejù wá wá pọ̀ lé lórí tá a bá bú wọn? Ṣe é ti rí nǹkan báyìí? Ṣe é ti rí báyìí?
Èmi ò máa.
So inú so tá ṣe kí làṣejù wá wá pọ̀ lé lórí?
Nínú rísìn.
Mò ń bọ̀, mo fẹ́ wá ibi torí fídíò yẹn pọ̀ dáadáa.
Àṣìṣe àwa mùsùlùmí lórí ọ̀rọ̀ àwọn àbọ̀rìṣà, òkùnkùn oníkùnkùn nínú ọmọ mọ́nú.
So agbàpá láṣìṣe.
Òfin tó ń jìn sí ni kó lè bá a máa ta lòun ó képe kó wáyọ̀. Àṣìṣe táwa mùsùlùmí ṣe lórí ọ̀rọ̀ àwọn àbọ̀rìṣà ilẹ̀ Yorùbá, ìlú ìyàjọ ní ni ẹnìkan ò lè lọ fẹ́nìkan àfẹnitọ́lọ́jọ́ ẹ̀ bá pé.
Ṣẹ̀gbọ́n nǹkan.
Kálukú dẹ̀ ló ní freedom láti lè ṣe tó wù. Kódà kéèyàn jí lónìí kó ní òun ò gba Ọlọ́run gbọ́ ò, fóònù tó wà lọ́wọ́ yìí lọ́lọ́run tó nígbàgbọ́ sí lòun sì máa sìn, lòun máa bọ̀. Ọ̀ọ́ni ìdìkà ọ̀lẹ́wọ̀n kan tó fẹ́ tì í mọ́, torí pé kálukú ló ní freedom láti lè ṣe tó wù. Ká gbà láàfíà láàyè kí a lè bá àjọ gbégbé àlàáfíà. Lágbàáyé, àwọn èèyàn kan bẹ, àwọn ò tiẹ̀ mọ Ọlọ́run rárá, wọn nígbàgbọ́, àwọn àpọ́nlé ni pé.
So ó ti wá di wípé àwa ń sọ̀rọ̀ tútù ní ìsìn, àwa ń sọ̀rọ̀ tútù. Èmi rò pápá àwọ̀ ọkà wọn ni pé gbogbo bá a ṣe ń bú wọn o, wọ́n bá gbà kí ló dé tẹ́ fi lọ da ifá nù, tẹ́ ẹ̀ fi bọ Ògún mọ́, tẹ́ ẹ̀ fi bọ Ṣàngó mọ́? À èébú táwọn mùsùlùmí ń bú wa yìí ló dùn wá, ló já wá gba ìsìláàmù. Èmi rò pé tí wọ́n máa ṣe nù. Sọlá wá di ọ̀rọ̀ tútù, ó ti wá di wípé mọ́ lédì mọ́ mi lọ sórí TikTok. Èmi sì ti sọ, mo ní wọ́n mùsùlùmí Tó bá ń ká lára, ó fi òwú, ó fi dí etí, torí pé aṣọ náà ló forí ìyé ìgbèpè, aṣọ náà ló forí ìyé ìgbèpè. Ká sọ̀rọ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìjọba Nàìjíríà nígbà wọn ó gbé kalẹ̀, wọ́n gbé lẹ̀ ní secular state, kọ́mọ́ bá sí wàhálà ni pé ìlú yìí ò kìí ṣe ẹlẹ́sìn Islam, kìí ṣe Christianity nìkan lónìí. Ààyè wà kéèyàn ṣe ẹ̀sìn tó wù. Ọwọ́ á kù sọ́wọ́ ẹ̀yìn àáfàá, wọ́n gbé sẹ́lẹ̀ fún irun báwọn bàbá àtàná ti ṣe. Ẹ̀yin náà sáàbá gbà tó délé ayé, gbogbo àwa tá à ń bẹ láyé lónìí, nígbà tá a délé ayé àti bá mọ́sálásí tọ́pọ̀ rẹpẹtẹ ńlẹ̀ Yorùbá. Kí wàá ní, ẹ má bínú àwọn tó wà lórí TikTok, tó bá ti lo wákàtí kan, ẹ máa ń dá wa padà, á gbé wọlé padà sórí TikTok. So kí wàá ní táwa tòní fẹ́ ṣe? Ibi táwọn bàbá àtàná ṣe dé, àwa náà gbọ́dọ̀ nípa tá a ṣe ìpètò. Àwọn bàbá yìí gbìyànjú o, àwa náà ó nípa mi tí wọ́n ṣe dé. Ṣé èbú èpè lọ́kàn? Àwọn tá à ń pè lólórí ìsàyè, àwọn ni wọ́n fún wa ńlẹ̀ tá a fi kọ́ mọ́sálásí nígbà tí Islam dé, tí ọba wọn dẹ̀ ń jẹ. Àwọn wọn fún wa ńlẹ̀ akọ́ mọ́sálásí bẹ́ẹ̀. Mo gbọ́ àwọn àfáà kan náà tí wọ́n sọ̀rọ̀, ọ̀rọ̀ yín ètí ẹ̀ yé yín gan náà tẹ́ bá ń sọ̀rọ̀. Ẹnìkan ní ẹyin ẹyin òòṣà wo l'Odùduwà ṣe ẹ̀yìn torí Mẹ́kà ló ti wá. Síbẹ̀ ilé ẹ̀ sọ fún wa pé òòṣà ló tún gbé kúrò Mẹ́kà, èyí tó gbé wá lẹ́jọ́ pé ilé ló sọ̀rọ̀ yé èyí ra yín gan. Ẹ mọ̀ sọ̀rọ̀, ẹ mọ̀ takora yín. Òòṣà wo l'Odùduwà ṣe? Ṣèbí Mẹ́kà ló ti wá, ṣèbí kinní kan ló ti ṣe. Ẹ̀yin náà lẹ sọ lẹ tó wá ń béèrè òòṣà tó ṣe. Èyí tó gbé kúrò Mẹ́kà jẹ́ pé náà ló ṣe, ajẹ́ pé lóòṣà náà ni, ṣùgbọ́n Odùduwà wá láti Mẹ́kà. Ẹ bá mi dọ́mọ yẹn lóhùn. Kò wá láti Mẹ́kà, ilẹ̀ Yorùbá wa ń bì náà ló ti wá. Inú ó ti sẹ ọmọdé ní tá à ń sọnù, ara ọ̀rọ̀ tá à ń sọnù, ọmọdé nu, òun àti ìyá rẹ̀ nu, ó ti sẹ̀ ìyá rẹ̀ nu, ìyá rẹ̀ ti bá wí, ọ̀dọ̀ bàbá rẹ̀ ní sábọ̀ báwọn. Torí bí ìyá bá na ọmọ, ọ̀dọ̀ bàbá ní sá lọ. Bí èèyàn bá fantágbára rẹ̀ ọ̀ká, gbàmígbàmí lèèyàn ń pariwo. Àti wàá fàìlẹ́ǹsì àwa ń pariwo, ìjọba gbọ́dọ̀ bá wa dá sí i. Ṣèjọba ìjọba ò wá ráyè o, apẹ̀yìn òní ìjọba bísì báyìí, ìjọba wọn wà so bísì, èyí tí ìjọba ń rán ọ̀pọ̀ ju yún un lọ. Èmi ọmọ rí fídíò mọ́ lórí péèjì àsáàfà tí wàá dìlítì ẹ̀ náà, àbí ọ̀dọ̀ mi ni ò ti gbé wa, ó dẹ̀ wà ń bi eléyìí. Torí èmi ò rí fídíò yẹn mọ́ o. Kí ló dé àrí fídíò yẹn mọ́? Dẹ̀ wà ń bì í.
Ọ̀nà wo níjọba fẹ́ gbà láti dá sí ọ̀rọ̀
Ẹ já farabalẹ̀ gbọ́ dáadáa báyìí.
Awuyewuye tí ń wáyé lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀nà wo níjọba fẹ́ gbà láti wá bòdẹ́kùn sí? Ìjọba gbọ́dọ̀ bá wa dá sí o. Àǹfààní ìjọba lórí àlàáfíà ló kò kéré, kọ́ra òfin Ọlọ́run bó ti lágbára tó yẹn. Ẹ bá fi apply òfin Ọlọ́run kan nínú ìlú kan tí ìjọba ò bá lọ́wọ́ sí, ó ṣeé ṣe kọ́ má rí ìdíjókòó.
Ẹ kò lè dúró ń bẹ.
Bọ́lá bá ti ní kíní kan ọ̀dà tó lè ṣàkóbá fọmọ ẹ̀dá, bíjọba bá ti ní látò ní lọ́wọ́ ẹni tó bá dá kíní yìí wò, nǹkan báyìí ní ìjìyà ẹ̀, kálukú sì ṣe wẹ́lò, torí pé kò sẹ́ni tí ó fojú kan lọ́wọ́ ọba tó dá wa. Àmọ́ ìjọba ní òun rè kọ́nà tó bá jásí pé ní téèyàn ń ṣe burú, tọ́lọ́ bá ń sún ìjìyà rẹ̀ síwájú, yóò máa tẹ̀síwájú nínú sẹ́ẹ̀bù yẹn ni. Àmọ́ ìjọba pé ókè ọwọ́ tẹ̀ ọ́, ẹ lọ lè sọ sí ibìkan. Ó jẹ́ sí pé ariwo
Ibì kan kọ́, ẹ lọ sọ sẹ́wọ̀n.
Àlàáfíà ìlú yìí agbọ́dọ̀ jọ wà ní àjọ nílùú yìí ni. Kódà àwọn kan tí wọ́n láwọn kóra wọn jọ, torí mo ń gbọ́ bẹ́ẹ̀ ìyá àlàáfíà ti fẹ́ jọba báyìí àti ń sọ lábẹ́lẹ̀, ẹ̀ ń tara yín ni o.
Bẹ́ẹ̀ ni.
Àfi kí awu tí gbòǹgbò tí gbòǹgbò kájọ wá láàfíà. Àánú Ọlọ́run ní Fèmí àti yín lẹ̀.
Àmín.
Ìbànújẹ́ Ọlọ́run tí ó jìnnà sí wa, ọlọ́run kan sí lọ́wọ́jú Ọlọ́run mímí àti yín lórí dáadáa káfí parí ẹ̀.
Àmín.
Ìlú yìí àjọ ní ibo la fẹ́ lọ.
Èmi ò mọ̀ pé àjọ nínú.
Àjọ gbèlú yìí yẹn nìkan ò ní lọ fẹ́ nìkan. Ọ̀nà tẹ́mi lérò wípé ìjọba lè gbà láti lè dá sí i, Láti lè wá gbódẹ́kun sí awuyewuye yìí, kọ́ mọ́ bá dogun ọ̀rọ̀ ní bí ogun ò bí tí ń lọ yìí. Bíjọba ò bá dá sí i, tó bá lérò pé kọ́ ka wọn, kọ́ ka wọn, bídìí bá bàjẹ́ tán, tónídìí ní ọ̀dà. Torí pé lọ́pọ̀lọpọ̀ ọgbà ní ìlú wa ń bí, ọ̀rọ̀ tí ó bá ti ní í ṣe pẹ̀lú pé ó lè ṣàkóbá fúnjọba gẹ́gẹ́, wọn kì í sábà tètè yà sí. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ ẹ̀sìn.
Ìjọba ọ̀ráyè àwọn olè ń pè à ń
Ọ̀nà wo níjọba fẹ́ gbà láti dá sí ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá? Awuyewuye tí ń wáyé lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀nà wo níjọba fẹ́ gbà láti wá bòdẹ́kùn sí?
Ẹni tí jẹ́ kí ní ìpadà Rẹ fẹ́ wò àwọn ẹ kó ṣe fọwọ́ọ̀dù gan.
Ìjọba bá wa dá sí o. Àǹfààní ìjọba.
Mo dẹ̀ fẹ́ wọ mi rí nínú tí sáìtì wọn gan direct.
Ọ̀nà wo níjọba fẹ́ gbà láti dá sí?
Ẹni pé n tá àfa wa ń lé ẹ́ńfàsì náà lé lórí ni wípé kíjọba ó dá sí i. Bẹ́ẹ̀ sì ni ìjọba ló lè dá sí i.
الدين وأتم علينا نعمته وجعل أمة الإسلام.
Ìjọba náà ló lè dá sí i. Ṣùgbọ́n á pé látọdún táwa ti ń pariwo, tá a sì ń kìlọ̀ fáwọn èèyàn wa pé òfin Ọlọ́run tá a láa gbé lọ́wọ́, ihun tó sọ ní, ihun tí Kùránì wí ní, tá à ń kìlọ̀ fáwọn èèyàn wa lórí ẹ̀, sáwọn èèyàn wa gbọ́. Àìgbọ́ wọn ìlọba wa débi tá a dé. Àìníbẹ̀rù Ọlọ́run lọ́kàn tó ṣe pé mo fẹ́ hàn lórí social media bí mo fẹ́ ṣe wáàsí, tẹ́lómi bá ti dé agbo wáàsí, làákàyè ó ti lọ, lọ́ba wa débi tá a dé. Nígbà tí Sheikh Gbadebo l'Ógbómọ̀ṣọ́, tí wọ́n bá ti ń ṣe wáàsí lọ, Yorùbá level lórí irọ́, wọ́n mà lọ sórin Arabu level, Arabu level lórí irọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí dẹ̀ ni wọ́n lọ sí Dubai, wọ́n lọ Egypt, wọ́n lọ Oman, wọ́n lọ Jordan, wọ́n lọ Saudi, wọ́n lọ Iraq. Wọ́n rí ìwà táwọn Arábù ń wù pé wàá bú ń bẹ lọ́wọ́ wọn, pé àkọ́kọ́ wọn ò nífẹ̀ẹ́ àlejò léèyàn dúdú. Wọ́n ní ìyà tí wọ́n fi ń jẹ àwọn ọmọ wa sùfà pé wọ́n jọ jẹ́ mùsùlùmí. Àwọn ilẹ̀ wa ń ba ìran Yorùbá jẹ́. Tẹ̀fẹ́ mọ pìsẹ́ǹtì Islam ní kẹ́ ẹ pìsẹ́ǹtì fún yẹn, ẹ má pìsẹ́ǹtì Aráàbù fún yẹn. Nígbà wọn ti ń sọ, mo dẹ̀ jáde nígbà náà, mo pa àwọn àáfàá ṣàkíyèsí ọdún wọn ti stop ẹ̀. Ṣùgbọ́n inú tó bí òbí tó gbé ọmọ jù sínú èrùn, bínú òbí bá yọ tó bá gbé ọmọ rẹ̀ síbẹ̀ nínú èrùn, ó ṣe yọ láti mẹ́jọ ọmọ jẹ mọ́. Ló wá di pé àwọn náà wá fi wá pa. Èmi èkú ṣe Arab, mùsùlùmí ni mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí Islamic country lónìí kọ́ sí ní Arab. Iraki wọn èyí ṣe Arab, Syria yìí ṣe Arab, Iran yìí ṣe Arab, lọ wọ Pakistan, lọ wọ Afghanistan, gbogbo àwọn yẹn wọn yìí ṣe Arab. Ìwá láti Jordan wọ Saudi lọ Yemen yẹn náà ni, àtàwọn ìlú kéékèèké, àwọn orílẹ̀-èdè kéékèèké mi lẹ́gbẹ̀ẹ́ wọn bẹ̀. Gbogbo àwọn Egypt yẹn ṣe Arab, gbogbo North Africa yẹn lẹ́yìn lẹ́yìn làwọn Arab wá gbàbẹ̀ ni. Àdẹ̀ ń pariwo ńgbà náà, à ń pìsẹ́ǹtì ìran míì bí ìran tó dáa, àdẹ̀ ń bà ìran tí wá jẹ́. So àwọn àáfàá wa ti pèjọba ní ìsìn o, kíjọba ó dá sí o, àmọ́ ìjọba ìráyè. So kí ni ń jẹ́ Islam? So bó làwọn bàbá wa tàná ṣe ṣe tí ò fi sí wàhálà láàrin ẹlẹ́bọ, àwọn olórìṣà, eléégún, gbogbo wọn bẹ́ẹ̀. So pé sẹ́yìn lẹ́yìn sọ fún wọn pé tẹ́ bá ti ń bọ̀, tẹ́ bá ti déwájú mọ́ṣáláṣí kẹ́ ẹ pa ìlú nígbà náà. Síbẹ̀yìn lẹ̀ jẹ́ wọ́n pàlù mọ́ lónìí? Ṣé wọ́n ń bú wọn gbà náà? Tẹ́ bá ti ń bọ̀, tẹ́ bá déwájú mọ́ṣáláṣí àbí church, àwọn eléégún wọ́n pàlù ní. Yálà wọ́n máa kírun lọ mọ́ṣáláṣí o, wọ́n máa kírun lọ́wọ́ o, tẹ́ bá ti bá wọn ti rí mọ́ṣáláṣí, kódà kó mọ́ṣáláṣí náà jẹ́ mọ́ṣáláṣí kékeré, tẹ́ bá ti mọ̀ pé mọ́ṣáláṣí ni wọ́n, àfi tí wọ́n bá mọ̀. Ìdínú Tó fi jẹ́ wípé àwọn bàbá wa tún bẹ̀rẹ̀ sí ní lo sóró sí mọ́sálásí kí wọ́n bá lè máa dá mọ̀. Nígbà Ìsìláàmù délẹ̀ Yorùbá, ẹ lọ wo gbogbo mọ́sálásí ìpìlẹ̀, kò sí tó ní sóró tó ń ga. Wọ́n kàn ra kọ́ mọ́sálásí nílé ilẹ̀ ni wọ́n kọ́ tẹ́gbà àwọn ẹ̀bẹ̀, àwọn èèyàn dá mọ̀ pé mọ́sálásí lélẹ́yìí. Wọ́n ò ní bí wọ́n ṣe yọ wíńdò rẹ̀ tí ó wà ń ta, mọ́sálásí lélẹ́yìí. Wọ́n sì mọ̀ pé mọ́sálásí ni. Wíńdò mẹ́ta wọ́n yọ sí ní tí ó wà ń ta, ìkan wà lẹ́gbẹ̀ẹ́ ibi sẹ́ńtà ìmáàmù, ìkan wà ń bẹ̀. Ńgbọ̀ ya wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe sóró orí mọ́sálásí léyìí tó jẹ́ wípé tí àwọn eléégún bá ń bọ̀, àbáwọn aláwo ni wọ́n bá ń bọ̀, tí wọ́n bá ti rí wọ́n dẹ̀ rọra dákẹ́ ìlú, wọ́n á dákẹ́ ariwo. Tí wọ́n bá tó kọjá, wọ́n ò tún lọ. Ìbí gbogbo alárí tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun State, àwọn eléégún ń lọ, ẹ̀ ń ya fídíò wọn. Ìwọ lọ wá ń sọ fún wọn pé mọ́sálásí ni bí ẹ mọ́ kọjá, mọ́sálásí tẹ̀ ẹ̀ ṣe fẹ́ǹsì sí, tó ṣe pé tẹ́rò bá pọ̀, mo fẹ́ kọjá, mo fẹ́ kọjá, wọ́n ó fò kọ́tà, wọ́n gbà wájú mọ́sálásí kọjá. Ó di wàhálà ńgbà náà. Kí làbùrọ̀ mú fídíò kí n tiẹ̀ tó ń sọ wọn pé mọ́sálásí ni bí wọ́n mọ́ kọjá? Ṣé sẹ̀ríà Ìsìláàmù ló ní wọ́n mọ́ kọjá? Wọ́n bá tiẹ̀ mọ́ lọ ògbé àti ẹ̀ mọ́ gbẹ eégún gan, agbé àgé alóhùn ó mú mi, ẹ̀bá mọ̀ fún lómi. Ṣé bí Ìsìláàmù ṣe ní ká fi ẹwà Ìsìláàmù hàn nu pé àwa pọn mi lẹ̀ o, a fẹ́ fomi ṣàlùwàlá. Làwọn èèyàn bá ń lọ bá ní ẹ dákun, ẹ jọ̀ọ́, fún wa lómi. Àwọn ọmọlẹ́yìn eégún, ẹ jọ̀ọ́, ògbẹ́ ti gbẹ wá látàárọ̀ àti nẹ́gbà, ẹ fún wọn lómi, ẹ fún wọn lómi, ẹ jẹ́ wọ́n rí ẹ̀pẹ̀rẹ̀ rẹ̀ dáadáa lára yín. Àbí bóyá omi tá a pọn mọ́sálásí o, bóyá odò bàbá Ṣàngó gan láti lọ́ọ́ pọn mi kò tán, ó wọnú ara wọn. Iná lọ̀rọ̀ tá a fà wá ń sọ yìí ìpè ìgbé àlàáfíà ló yẹ ká jọ wá. Ìyìn tó ń dààmú wa ni wípé population ìní Mufti Ìwó ń gbé ọ̀rọ̀ lé. Population gbà míì kì í sì í wúlò. Population ìbá wúlò, mélòó ní Israeli tí ń da gbogbo Middle East láàmú? Ṣùgbọ́n tó nípa Amẹ́ríkà àti British àti Europe ń bẹ lẹ́yìn wọn ni. Population yìí wúlò ńgbà míì, làákàyè ni máa wúlò ńgbà míì. Nígbà àwọn kèfèrí wá bá ànábì jagun, ṣé population wọn fi jagun? Àwa la pọ̀, ṣé àwa la pọ̀ lànábì sọ? Mélòó làwọn mùsùlùmí báwọn kèfèrí ṣe pọ̀ tó tí wọ́n fi ṣẹ́gun wọn? Ànábì dẹ̀ sọ fún wa ète lógun jíjà, sallallahu alaihi wasallam. Lórí ọ̀rọ̀ ẹ̀yàn pàápàá àfa wa tó sọ̀rọ̀, àwọ̀ ọba wa sọ tí ń jòdòdó ọ̀rọ̀. Now, mo rí fídíò tí àáfàá Abdulhakeem ṣe, ṣùgbọ́n nínú olólùfẹ́ wa náà làáfàá Abdulhakeem. Àwọn láìkí Lájí Àbáàsì pọ̀, kí n má fi àwọn wá ojú rí èèyàn, nítorí pé ẹ̀yin náà mọ̀ mí ná, ẹ mọ̀ pé mi ẹ ṣe èèyàn kan tí ń wá ayé. Mo sì gbéra mi pamọ́ púpọ̀, mi ì wá ayé débi pé màá wá ní pé mo wá fẹ́ wá ojú rere àwọn èèyàn o, àbí mo fẹ́ trend o, àáfàá Abdulhakeem ni màá fi trend o. Tí mo fi lè trend kò sí lọ́dọ̀ yín. Historian ni mí tó ṣe pé àgbà àmọ̀ tàn Ọlọ́run gbé fún mi, ṣùgbọ́n lórí ìtàn tẹ́ ẹ sọ la condemn, la condemn, torí pé ìgbà ìjọ tí màá kọ́kọ́ rí fídíò àfa Abdulhakeem, mo ti máa wò ó, màá kàn máa wà wọn kéékèèké dẹ́dẹ̀ẹ́dẹ́, ṣùgbọ́n ìjọ we go continue to pa aláǹgbá, tí wọ́n ti pé bàbá rẹ̀ láláǹgbá ni ìjọba ọkọ láìka àfa Abdulhakeem. Ẹ bá gbọ́ ọ̀rọ̀ we go continue to pa aláǹgbá, tí ọba tí ìfarabalẹ̀ gbọ́n tí àfa Ustaz Abdulhakeem fẹ́ sọ kò ní yé. Tó sì jẹ́ ń láìkẹ́ àfa Abdulhakeem ní pé ustaz wa kan bẹ kọ́lọ́ bá wa ṣe ní kú ní ìsinmi fún Ustaz Abdulhakeem Àbáyọ̀mí, ah, one of the best lecturer ta ní nìyẹn. Wẹ́ ó yọ lọ́hùn.
Ustaz Abdulhakeem Àbáyọ̀mí. Àwọn eléyìí wọ́n kéwú, wọ́n kàwé. Tí Ustaz Abdulhakeem bá ń sọ òyìnbó báyìí, ẹ̀fẹ̀ lè máa lá ètè rẹ̀, òyìnbó yọ̀ láwọn rẹ̀. Bẹ́ẹ̀ náà ní Lárúbáwá. Ustaz Abdulhakeem Àbáyọ̀mí. Ah, ìjọ tí Ustaz Abdulhakeem kú, bàbá wa Sheikh Mustapha Sugululu sunkúnjọ yẹn pé ẹ tí mọ nǹkan tó lọ láwùjọ Islam. Àwọn eléyìí dẹ̀ lọ káàkiri àgbáyé. Ó jẹ́ láìkì Ustaz Abdulhakeem oníláwàní. Ìgbà tá àáfàá Akeem wá ṣàlàyé nípa téèyàn lè lo aláǹgbá fún, pàápàá nípa ọ̀rọ̀ ikọ́ dé, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín náà ó ti rí tiẹ̀ mú ń bẹ̀. Àwọn alẹ́ lè kọ́kọ́ jáde pé tó ní tá àáfàá Abdulhakeem kọ́ wa yìí o, irọ́ ni. We go continue to pa aláǹgbá. Wọ́n bá ṣe pé wọlé wọlé aláǹgbá, bàbá rẹ̀ aláǹgbá tá à ń pa ṣe mọ̀, tó sì jẹ́ nìkan tó ń pè pé kí àṣà wa kó má parẹ́, ká sì wà lálàáfíà. Àmẹ́yìn ò wá sọ pé nítorí táwọn kan wá sọ sí wa, ká wá lọ sọ ìtàn tí ò ní gbòǹgbò pé orí Google mo ti rí o, ìtàn orí Google o. Àwọn èèyàn ń ṣe, wọ́n ń gbé bẹ̀. Òun kálukú ló lè kọ́ ohun tó bá wù. Bẹ́ẹ̀mi náà ṣe ń sọ̀rọ̀ yìí náà ní ìsìn, wọ́n lè fi Google wa. Bí wọ́n náà ṣe ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n lè fi Google wa. Ṣùgbọ́n làákàyè ni ó wàá gbé ní tó bá gbọ́ sínú làákàyè. Àìmọye fake news tí ó lọ rẹpẹtẹ. Ìgbégbà kan ni wọ́n gbòkúta kan tán lọ wà ní Saudi, ó dúró, ó wà lófurufú, wọ́n dẹ̀ lọ edit ẹ̀ ni wọ́n gbé bẹ̀. Tí wọ́n bá dẹ̀ ti rí nǹkan kan táwọn yẹn bá ti pè, àwọn àjọ kan ń bẹ, àwọn yẹn làwọn ó ṣiṣẹ́ lé lórí ẹ̀, wọ́n ó tọpinpin, wọ́n ó wá. Tí wọ́n bá ti di pé fake ni, wọ́n á tètè post ẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀. So lórí Tafa Abdulhakeem, àwọn náà dẹ̀ ti sọ pé lóòótọ́ Yorùbá Nation ló fáwọn lórúkọ, ṣùgbọ́n àwọn ṣiṣẹ́ débẹ̀ ni. So orí agbọn téèyàn bá dúró lé lórí, ìtẹ́mi dúró lórí náà ni pé bóun ni ìtàn wa ò sí ní parẹ́ pẹ̀lú ìwádìí dẹ̀ ni. Èèyàn lè ní tí ààrẹ pẹtẹ, kódà kí ràkúnmí 10 ọmọ lè rù, tó o bá kó lé, tó o bá máa yẹ̀ wò, ọ yàtọ̀ sí kẹ́tẹ́kẹ́tẹ́ tí ń rẹrù tíra. Bẹ́ẹ̀ náà ni ẹni tó bá jó mímọ̀, tó jẹ́ historian, tó kàn níwèé tí èèwò sọ́tún tí èèwò sósì, ọ yàtọ̀ sẹ́ni tó wà ní library tí wọ́n kó gbogbo òwe sí tí ó sì mọ̀wé, tẹ́kàn ní máa sílẹ̀kùn máa tì í, librarian tí ò mọ̀wé kà. Lórí èèyàn ntẹ́mi fẹ́ ni ẹ ṣàtúnṣe lórí ìtàn bóyá wọ́n dẹ̀ ti ṣe, torí short kìíní yẹn lèmi rí, bóyá ọ̀rọ̀ yẹn náà ni wọ́n wá sọ débẹ̀. Ẹ rí i pé lórí ti àràbà, mo ti ṣàlàyé èèyàn lánàá. Nígbà táràbà náà lọ tí wọ́n bọ̀, Lájí Àbáàsì má bínú ni, àfa Abdulhakeem náà láwọn nífẹ̀ẹ́ wa. Kẹ́ ẹ bá lè mọ̀ pé ń tá à ń sọ, àwa ò fọ̀rọ̀ ẹ̀sìn sọ. Èyí tó bá kan eegun mi àwọ̀ sọ. Nígbà yìí tó kan àràbà náà, àwọn náà sọ̀rọ̀ lé lórí. Èyí tó kan ti Islam, tààfà kan náà mọ sọ̀hún tí wọ́n fẹ́ lọ ìtàn pọ̀, àwọn náà sọ̀rọ̀ lé lórí. Torí pé iṣẹ́ táwa ń ṣe, mi ò wà bias lórí iṣẹ́ tí mò ń ṣe. Ṣé ìtàn ni ìǹdẹ̀wẹ́rì ìǹdẹ̀ fi gbé lẹ́sẹ̀. Ṣùgbọ́n àwọn àáfàá ti ń pèjọba o, kò wá sí nǹkan míì. Ẹ wàá rí i pé tẹ bá wo fídíò Ta Lọ́lọ́run, Ta Lọ́lọ́run náà tí ọkọ sọ̀rọ̀ yẹn yí pé àwọn kan ti pèpè pé kógun omi wọ́n fẹ́ ṣe meeting. Àmọ́ Ta Lọ́lọ́run ní wípé tí wọ́n bá sọ kọ́mọ́dé pé ẹ̀yin àgbààgbà nínú ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ wá pé àwọn ọ̀gbọ́, àwọn ò ní gbà. Náà làáfàá wa yìí náà mention láwùjọ olóríire pé àwọn kan ń pèpè yìí pé wọ́n fẹ́, wọ́n ti ń pín pé ó ti ń yanjú, wọ́n ń pèpè àlàáfíà pé tíjọba ò bá dá sí i. Bóyá tí àáfàá wa yìí rí ni tí wọ́n fi sọ pé àfi kíjọba ó dá sí i. Now tí wọ́n bá yanjú ọ̀rọ̀, Láti sọ pé òun ò ní gbà ta lọ́lọ́run, ó kù díẹ̀ káàtó. Pé àkódà báwọn àgbààgbà bá pò nínú oníṣẹ̀ṣe, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀. Tọ́rọ̀ bá ti yanjú, à ń jẹ́ kọ̀rọ̀, kò sí téèyàn fẹ́ gbà ń bẹ̀. Ìbí ẹja máa fa lọ, kọ́ máa dàrú lọ. Gbogbo ní táyìn fà ìpẹ́ pátá yẹn ẹjújẹ wá fi òtélé, kò lè pé ọdún kan tí ó fi rẹ anybody. Ojúpọ̀nà ń bẹ téèyàn gbọ́dọ̀ tẹ̀lé. Gbogbo wa náà ń búra wa. Beauty of intanṣe dàtà fi hàn látọ̀dọ̀ ta lọ́lọ́run, látọ̀dọ̀ gbogbo ẹ̀yin yòókù náà. Beauty intanṣe dàtà fi hàn o. Tí ò ṣe ká máa búra wa ń ilé tá a fẹ́ fi múlọ̀ síwájú balẹ̀ Yorùbá. Àbí nígbà tí àwọn oníṣẹ̀ṣe kan ti ń bú ànábì, ṣe gbogbo oníṣẹ̀ṣe ní ń bú ànábì? Nígbà tí àwọn àáfàá kan ń bú àwọn òrìṣà àwọn baba ńlá wa, ṣé gbogbo àwọn àáfàá ní bú àwọn baba ńlá wa? Ṣé gbogbo mùsùlùmí ni? Èmi yéé ṣe mùsùlùmí. Àbí kábíyèsí ọba Àwùjalẹ̀ tí gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá, àwọn rọ́bìtà pawọ́pọ̀ pé ìwọ la síwájú wa, ìwọ lọ bá mùsùlùmí tá a yàn, kékeré ṣe mùsùlùmí. Tí wọ́n bá ló tó, ìwọ ọmọlúàbí náà ní pótó. Ṣùgbọ́n ẹ wá já padà sọ́bi ọ̀rọ̀ àáfàá wa àwùjọ olóríire, ìjọba ó dá sí i. Bẹ́ẹ̀ ni, torí àwa náà, àwa tá à ń dá rúgúdù lẹ̀ náà la tó fẹ́ di adájọ́ yìí. Ìyìn tíjọba gbọ́dọ̀ fi dá sí nù. Tíjọba bá sì dá sí i, ìjọba àáfàá ìwà sọ̀rọ̀ kan pé wọ́n ìjọba gbọ́dọ̀ wú tí gbòǹgbò tí gbòǹgbò kí wọ́n mọ ìpìlẹ̀ rẹ̀. Òfin gbọ́dọ̀ wà lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ó ń bẹ, kì í ṣe pé kò sí, ṣùgbọ́n kò wúwo. Ní gbogbo orílẹ̀-èdè tó develop láyé, ìyẹn tó lè ṣe ń bẹ nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Ìjọba fààyè lẹ̀ fún comparative of religion. Ẹ lè sọ àsọyépọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Wọ́n ń ṣe lamẹ́ríkà, kò sílùú tí wọ́n ti ṣe lágbàáyé. Nígbà yá ànábì wọ́n ṣe, wọ́n rán àwọn Júù àbáwọn Christian ni, wọ́n rán àwọn èèyàn wá bá ànábì ní Mẹ̀dínà. Ọjọ́ 3 wọ́n fi sun mọ́sálásí ànábì. Tẹ́ndẹ̀ bẹ̀rẹ̀ sí ní bi ànábì léèrè ọ̀rọ̀ pé ẹni tó ń pèrè ẹ̀ lánàbì tó lòún dìde láàrin àwọn Lárúbáwá, ẹ lọ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Comparative of religion a máa wà pé kí ìwà sí pé ká búra wa, sí pé ká búra wa, kì í sí pé ká máa ba ẹ̀sìn jẹ́. Ìjọba ló wá gbọ́dọ̀ gbé òfin kalẹ̀, wọ́n ó ṣèwádìí kí ni tí ń fa wàhálà, ta la láṣejù, wọ́n ó gbé gbìmọ̀ dìde. Ṣùgbọ́n ibi tá a ti níṣòro lórí ẹ̀, kì í ṣe stéètì kan, ṣé ti gbogbo ilẹ̀ Yorùbá yìí la fẹ́? Ibi tá a ti níṣòro nù. Nígbà Ọlọ́run tiẹ̀ wá wá máa wá mùsùlùmí, gbogbo gómìnà ilẹ̀ Yorùbá Christian ni wọ́n lọ́wọ́ yìí. Ẹ rí bí sásí, ẹ sì ń fa wàhálà. Ẹ rí bí sásí, ẹ ń fa wàhálà. Débi pé bá ní ìbí lágbájá, ọmọ ìjọ lágbájá kan ni àwọn àfa wa lọ bá wọn, àá ṣe gbàkànṣàwó kan. Ọ̀rọ̀ ìlú sì máa ń gbẹgẹ́. Gbogbo yín, àtolóríṣà wa ni o, àti mùsùlùmí wa ni, àti Christian wa ni o, àkúra wa jáde ká ṣe rálì. Ìjọ tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, ìnira tó bá Nàìjíríà kò ì bá wa rí lórílẹ̀‐èdè. Tí ì bá ṣe ìkẹ́ Ọlọ́run àtàánú Ọlọ́run, orílẹ̀‐èdè mi ò lè ṣe tó báyìí, ogun ó ti ṣẹlẹ̀, ogun ó ti ṣẹlẹ̀. Nígbà tá à ń ra àpò báàgì ráìsì ní 100,000, èló ni sálárì àwọn òṣìṣẹ́? Ó ju owó àpò ráìsì jùlọ. Ẹ mọye tá à ń ra epo ọkọ̀. Béèyàn ọba lọ láti Èkó wá sí Ìbàdàn ní ìsìn, epo ọkọ̀ tó lò, ó máa lo epo ọkọ̀ 70,000, 80,000. So èèyàn fẹ́ gbé ọkọ̀ wá, ó dẹ̀ ń gba salary, ìjọba Èkó lòun ó san 85,000. Ó wá fẹ́ wálé ní weekend kó padà, salary bàbá ti lọ, owó tàfá lọ. Àárí gbogbo èèyàn. Àwọn Fúlàní ń pa wá káàkiri, àtòníṣègùn ìbílẹ̀ wa ní tá a láṣìírí lọ́wọ́, àti àwọn pásítọ̀ wa ní o, Àtàwọn àáfàá wa ni o, àárín nǹkan ṣe sí i. Nígbà àáfàá kan gbéwèé jáde, gbàgbé, ó dàgbé àáfàá Ahmad kan àbí Ahmed, tí wọ́n ṣe, tí wọ́n ka àwọn ẹsẹ̀ Ifá pé Ifá sọ̀rọ̀ nípa Islam. Àràbá jáde ńgbà náà, àwọn ọmọ ibi tó ń gbé, language tí wọ́n ń lò ńgbà yẹn, wọ́n ń threatening rẹ̀ ni. Mo jáde gbà mí ní ìyún kọ́, ẹ mú ẹ̀rí wá láti ta ohun tó sọ ni. Now wọ́n wá ṣerú ẹ̀, àáfàá tó náà jáde, táwọn náà láwọn ní tàbátì àdá 100 tẹ́jọ́ ń fúnra wọn ń déètì. Àràbà náà wá jáde, àràbà ń bínú, mu ní ìkankan náà gbogbo wa, bí èmi Yorùbá náà gbogbo àbí ṣe ń rí lára kálukú náà ló. Nígbà yìí náà tírẹ́tì kan, ẹ ti mọ ibi tí ń gbé, ẹ ti mọ ibi tí ń rìn sí, ẹ ti mọ ní ìlú tọ́lọ́ba tó níjòyè téèyàn ń sọ bẹ́ẹ̀, tẹ́yìn sì ń dojú ẹ kọ ẹnìkan. Àáfàá náà jáde, èmi sì sọ ẹ àwọn fún wọn lóṣù 2, àwọn fún gbogbo yín, irọ́ lẹ́jọ́ ń pa. Kò sí agbára lọ́wọ́ ẹnìkan, Ọlọ́run ló lágbára, kò fi ilẹ̀ fẹ́ nìkan. Ẹ àwọn fún wọn lóṣù 2. Ìjọ tèmi ti mọ̀ pé gbogbo yín ń rọ́ yín, èmi ti rò pé ta lọ́lọ́run tó bá dé yóò ya wèrè ni, àbí yóò kú síbi tẹ́ ẹ rán lọ kọ̀tán. Ọlọ́run ìsọba alábòsí, wàláì Ọlọ́run ò jọ wá. Ọlọ́run ìsọba alábòsí. A gbọ́dọ̀ lo làákàyè. Àwa náà láàmú dálẹ̀, láàmú dá ogun ẹ̀, àwa dálẹ̀ ní sàwọn ń pariwo ìjọba gbọ́dọ̀ dá sí o, ìjọba gbọ́dọ̀, ìjọba ọ̀ráyé o, kò gbọ́. Wọ́n ti géjọba létí lọ, wọ́n ti géjọba létí lọ. Ẹ̀yin ni òǹkálukú ni ó pe àwọn èèyàn rẹ̀. Tó bá ti rọ̀ lára ẹ̀yin mùsùlùmí, yọ ọ̀rọ̀ lára wọn. Èmi ò èyí tó surprise mi ni pé èmi ò wá bìlù pé àwọn àáfàá mùsùlùmí náà wà máa pariwo ìjọba gbọ́dọ̀ dá sí o, ìjọba gbọ́dọ̀ dá sí o. Èmi rò pa àpọ̀jù wọn lọ́ba ṣe máa ń wí ni. Ẹ mọ̀ pé fún àmọ́ jábàálù. Wọ́n ní igi tá a bá fojú rí náà a máa gbé ni lọ. Jọta àti ń sọ̀rọ̀ nǹkan ìbẹ́ láwa ìní èsè mùsùlùmí ìdẹ̀mọ̀ bóyá bàbá rẹ lọ́wọ́ ẹ̀mí sí Ìsìláàmù. Àníbọ̀ ọba gbére ẹ pamọ́ pé ká yọ ọmọ rẹ̀ ò lè gbére ẹ pamọ́ fọlọ́. Nǹkó mọ̀ kó ònú ẹ̀sìn jọ mo ti délé ayé, ìsì ṣe nǹkan kan ní ìju Ìsìláàmù lọ. Tẹnìkan bá sì ní gbá èmi mò ń sóògùn fún Lájí Àbáàsì jáde wá, tọ́ ọ bá bò mí àtúbọ̀tán rẹ ò ní í da àti gbogbo tọ́lọ́run bá ṣe fún ọ gbà mò ń sóògùn fún Lájí Àbáàsì o, mi ì ṣe. Mo dúró lórí tọ́lọ́ bọ́lọ̀ ṣe pè mí ni. Ìjọ tọ́lọ́run bá sì ní máa kú ò láyé ní í kú o. Ọjọ́ kan ò lè lé, ìṣẹ́jú kan ò lè lé nínú tí màá lò láyé. Bí gbogbo ayé bá ṣe pàwọ́pọ̀ páwọn fẹ́ pa ẹnìkan, bọ́lọ́run ọ̀bá pa kò ní kú. Bí gbogbo ayé bá ṣe pàwọ́pọ̀ pé àwọn fẹ́ gbẹ nìkan là, tọ́lọ́run bá lásìkò ẹ̀ tó kí gbogbo dókítà ayé ó ṣiṣẹ́, kí gbogbo mímọ́ ayé ó ṣiṣẹ́, yóò lọ. Torí lójú tiyín náà báwa náà ṣe ń sọ̀rọ̀ yìí, àìṣe mùsùlùmí lójú yìí, ẹ̀yin ṣe nu jánítọ̀ àlìjẹ́nà, gateman, pa Ọlọ́run tó gbọ́ ọwọ́ rẹ̀ ní list àwọn ọmọ àlìjẹ́nà ń bẹ. Lájí Abbas mọ̀yọ́kọ̀ ẹ̀kú, lágbájá Akéwùgbà Gold mọ̀yọ́kù, àfa Blakim mọ̀yọ́kù, àfa lágbájá mọ̀yọ́kù. Ẹ ǹlẹ́ o, ẹ tó ti gbàgbé àlìjẹ́nà tí ń yọ ọkọ̀ àwọn èèyàn kúrò ní ìwé àlìjẹ́nà, ìbí tá à ń pariwo nu èló délẹ̀ tàtàgbára yín ọ̀ka ẹ̀ tágbára yín ká báyìí tá à ń pariwo nu ó délẹ̀ tágbára yín ọ̀ka ẹ̀ wá ń pariwo ìjọba, ìjọba gbọ́dọ̀ dá sí, ìjọba ò ráyè, ìjọba ń sùn lọ́wọ́, ẹ̀já tó pè é káwọn tí ò.
Ọ̀nà wo níjọba fẹ́ gbà láti dá sí ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá? Awuyewuye tí ń wáyé lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀nà wo níjọba fẹ́ gbà láti wá gbódẹ́kùn sí? Ìjọba gbọ́dọ̀ bá wa dá sí o. Àǹfààní ìjọba lórí àlàáfíà ìlú kò kéré. Kọ́ra òfin Ọlọ́run bó ti lágbára tó yẹn, tẹ́ bá fi apply òfin Ọlọ́run kan nínú ìlú kan tí ìjọba ò bá lọ́wọ́ sí, ó ṣeé ṣe.
Ẹnu bàbá wa Mustapha Sugulu mo ti gbọ́ àdìsí yẹn. Bàbá Mustapha Sugulu ní pé ànẹ́bì sọ wípé n tí agbára Àlùkùránì ọ̀ka, agbára ìjọba máa ká. Wọn làwọn ẹ̀sà bí wàá béèrè pé bẹ́ẹ̀ ni Àlùkùránì lè ní ẹ má ṣe lè, ẹ má ṣe lè, Kùránì ò ní dìde kó gbé yòófin kalẹ̀, ìjọba ni ó wàá jẹ́ kó fi yẹn oró. Iná làáfà wa ń sọ ní ìsìn.
Jókòó bọ́lá bá ti ní kinní kan ò dáa tó lè ṣàkóbá fọmọ ẹ̀dá, bíjọba bá ti ní látò ní lọ́wọ́ ẹni tó bá dá kinní yìí wò.
Nǹkan báyìí ní ìjìyà ẹ̀, kálukú sì ṣe wẹ́lò, torí pé kò sẹ́ni tí ó fojú kan Ọlọ́run ọba tó dá wa.
A sì ń jà nítorí Ọlọ́run.
Àmọ́ ìjọba ní òun rèé, kọ́nà tó bá jẹ́ pé ní téèyàn ń ṣe burú, tọ́lọ́run bá ń sún ìjìyà rẹ̀ síwájú, yóò máa tẹ̀síwájú nínú sẹ́ẹ̀bù yẹn ni. Àmọ́ ìjọba pé ókè, ọwọ́ tẹ̀ ọ́, ẹ lọ lè sọ sí ibìkan. Ó jẹ́ sí pé ariwo gbọ́n mi sí omi ò tó, àlàáfíà ìlú yìí agbọ̀dọ̀jọ wà ní àjọ nílùú yìí ni.
Àlàáfíà ló agbọ́dọ̀ jọ wà ní.
Kódà àwọn kan tí wọ́n bá láwọn kóra wọn jọ, torí mò ń gbọ́ bẹ́ẹ̀ ìyá àlàáfíà ti fẹ́ jọba báyìí àti ń sọ lábẹ́lẹ̀, ẹ̀ ń tara yín ni o. Àfi kí awu tí gbòǹgbò tí gbòǹgbò kájọ wá làáfíà. Àwọn Ọlọ́run ní Fèmí àti yín lẹ̀, ìbànújẹ́ Ọlọ́run tí ó jìnnà sí wa. Ọlọ́run kan sọ̀rọ̀ wájú Ọlọ́run mímí àti yín lórí dáadáa.
Àmín.
Káfí pàdé ẹ̀. Ìlú yìí àjọ ní níbo la fẹ́ lọ, àjọ gbèlú yìí ní ẹnìkan ò ní lọ fẹ́nìkan. Ọ̀nà tí mi lérò wípé ìjọba lè gbà láti lè dá sí i, láti lè wá gbòdẹ́kun sí awuyewuye yìí, kọ́mọ̀ bá dogun ọ̀rọ̀ ní bí ogun ò bí tí ń lọ yìí, bíjọba ò bá dá sí i, tí wọ́n bá lérò pé kọ̀ọ̀kan wọn kọ̀ọ̀kan wọn, bídìí bá bàjẹ́ tán, tónídìí ní ọ̀dà. Torí pé lọ́pọ̀lọpọ̀ ọgbà nílùú ìlú wa ń bí, ọ̀rọ̀ tí ó bá ti ní í ṣe pẹ̀lú pé ó lè ṣàkóbá fún ìjọba gẹ́gẹ́, wọn kì í sábà tètè yà sí. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀làgbára.
Ẹ bẹ́ẹ̀ yẹn ló dá wàhálà ìjọba ó kó gbogbo yín lẹ̀ ní.
Wọ́n dá sí i. Ẹlòmínà kan fẹ́ create content, kò mọ̀nà tí ó gbà dá sí. Ẹlòmínà tó ní ẹ̀yin àwa mùsùlùmí, mùsùlùmí náà ní mùsùlùmí lèmi náà ní ẹja sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn ará bíi ẹ má jà gbógun tí wọ́n mọ Ọlọ́run gan wa, Ọlọ́run wa gan láàgbọ̀dọ̀ bú wọn, ẹja máa ṣe tiwa. Mo sì challenge gbogbo abọ̀rìṣà láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn. Mo ní ẹ send link fídíò kan sí níbi tí mùsùlùmí kan ti ń fẹnu àbùkù kan Ṣàngó àbí títí ń gbé Ọya ṣépè, èyí tí bá ń bú Ọ̀ṣun, ẹ jẹ́ kí n rí.
Ọ wà, ọ wà.
Dísìn mi ò rí.
Ẹ̀wọ̀n lè má send ẹ̀ ìgbà tó gbẹ̀yìn náà lè wà lórí social media, ó wà. Buhari Musa lọ́kọ́ sọ pé wọ́n lọ yàgbẹ́ sọ́sùn Òṣogbo tó fẹnu àbùkù kan. Bàbá wa Sheikh Muideen Ajani Bello ní wọ́n lọ da ifá nù, ó fẹnu àbùkù kan. Àáfàá wa Sànú Sehu, àáfàá àgbà wa nílọrin, àwọn wọn kọ́kọ́ sọ ìtàn yìí pé Ṣàngó mọ tí yóò fún ìyá rẹ̀ lóyún, ó bá ìyá rẹ̀ sùn lẹ́ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta, ó fẹnu àbùkù kan. Gbogbo ẹ̀ ló wà, ṣérọ́ ni ni. Jackman bẹ̀rẹ̀ sí ní fi sí Ronaldo àti Ọya, sí Ronaldo àtọya, ó bẹ̀rẹ̀ sí ní fi wéra wọn. Gbogbo ẹ̀ ló wà tí mo dẹ̀ gbogbo ń tẹ̀lé ń sọ iná, mo dẹ̀ ti jáde ṣàlàyé ọ̀rọ̀ lé lórí rí.
Darí wálé ẹ, àwọn tí ń dé o, ẹ kìíní kan tí ń gbàgbóró báyìí, bèbí ti ṣẹ́jú. Mo ní òkè, ẹ̀yin tí ẹ ní ẹ̀yin ẹ̀sìn Ìsìlámù mọ́, òòṣà lẹ fẹ́ máa bọ nísìnyí. Ẹ ṣe fídíò, ẹ jẹ́ ká mọ mọ́ṣáláṣí wò lọ tí ń kírun tẹ́lẹ̀, ta là fà ẹ̀, ta ni ìmáàmù ẹ̀. Ẹ kì í ṣe mùsùlùmí tẹ́lẹ̀, ẹ kàn jẹ́ orúkọ.
Kí ni tí wọ́n fi ṣe mùsùlùmí tẹ́lẹ̀? Wọ́n ń jẹ́ orúkọ mùsùlùmí kí wọ́n tó kúrò, wọ́n ń jẹ́ mùsùlùmí gbà wọ́n kúrò, wọ́n ṣe mùsùlùmí tẹ́lẹ̀. Ìyún kọ́ ló kàn. Ká ṣọ́ra, ká mójútó ń tọ́lọ́ ní ká mójútó ni, ká sì mójútó bá láàfẹ́ ó ṣèjọba láàrin ìlú sẹ́yìn lọ́kàn. Wọ́n ṣe mùsùlùmí tẹ́lẹ̀, wọ́n sẹ́ndì ibi tí wọ́n ti ń kírun. Ọ̀dà ìta lọ́lọ́run, gbogbo wa la rí ìyá rẹ̀. Ìríta rí ìyá rẹ̀, ṣé kìí ṣe mùsùlùmí? Ìríta aráwọn ẹ̀gbọ́n rẹ̀, ṣé wọ́n ṣe mùsùlùmí? So làwa fi ní mọ̀ pé mùsùlùmí ta lọ́lọ́run tẹ́lẹ̀.
Àbí kó jẹ́ pé gbogbo ohun tí Ìsìlámù, torí pé àfi kíjọba ó dá sí. Ẹlòmíì ní ẹ̀yin àwọn áùsì wọn gbọ́dọ̀ bá wa dá sí, káwọn mùsùlùmí ká má sọ̀rọ̀ wa mọ́, ká má dá sí wa mọ́.
Èyí tí àrà bá sọnù, bẹ́ẹ̀ ni a ó sì gbọ́dọ̀ dá sí, ìjọba gbọ́dọ̀ dá sí. Ẹ jẹ́ kó kálukú ọmọ pèpè pẹ̀lú àlàáfíà. Ẹ mọ́ bu ẹ̀sìn kálẹ̀ bá ti ń bú wọn, wọn ó bu Islam, torí pé ti yí làwọn èèyàn ń rí àwọn ìwé táwọn Kírísítẹ́nì kọ nípa Islam, Five Pillars of Islam, ṣèbí Kírísítẹ́nì ló kọ. Who is this Allah, ṣèbí Kírísítẹ́nì ló kọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọmọ, ṣùgbọ́n yìí lẹ̀ ẹ́ mariwo pa, torí pọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà kàn ń jálu, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ń jálu ọ̀rọ̀ ni kò mọ ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀. Musa tó kọ Who is this Allah, ìwé tó kọ pọ̀ tó bá àwọn Christian mission ló dẹ̀ ń sponsor rẹ̀. Ó bó ṣe wà ká, ṣùgbọ́n àwa mọ tí ń lọ làwa fi ń kìlọ̀ fún yín. Ẹ̀yin lọ́wọ́ wá dùn ní ìsinyìí àbí ọ̀dà ṣé ẹ̀ẹ́dẹ́ bá sẹ̀nà ní ẹ̀ẹ́dẹ́ bá ń pariwo àjà, ẹ bá wa parí ẹ̀, ó ti rẹ̀ ọ́ nù.
Ẹ mọ Ọlọ́run lọ́kàn, ẹ̀sìn náà lọ́kàn. Ìdàkejì tí Ìsìlámù wá bì wó òní pé kéèyàn sọ nǹkan kan míì
jọ Ọlọ́run.
Ó lẹ́bọ. Gbogbo.
Tí Ìsìlámù wá gbógun tì pé kò dáa, tó lè ṣàkóbá fọmọlàkejì fún ìgbésí ayé ọmọ ẹ̀dá, ẹ̀bọ ni, ìṣẹ́bọ pẹ̀lú Allah ni. Wọ́n lè máa fẹsẹ̀ jalè pé àfi kálukú lẹ̀ sẹ́rí. Mùsùlùmí òun ló fẹ́ yọ àwa ìran Yorùbá lọ́fìn ọ̀fìn tí ẹbọ fẹ́ tó fẹ́ gbé wọlé, ìdààmú, wàhálà, ìpayín kékeré, gbogbo tó burú pátá téèyàn lè dánwò ní kọ̀rọ̀ yàrá yìí, gbogbo ẹ̀ lẹ́bọ fowó sí. Tí ẹlẹ́bọ bá lòun ní wà kan, àyàfi tí bá ń bẹ̀rù òfin ìjọba lókù. Mùsùlùmí lè tilẹ̀kùn mọ́rí, kò ní dẹ́dàkúdàwò torí pọ́nmọ̀ pé Ọlọ́run tó dáhùn.
Bẹ́ẹ̀ ni, àmọ́ kì í ṣe gbogbo àwọn ẹlẹ́bọ iná ni wọ́n ń fèèyàn ṣètùtù ní ẹ̀ ń ṣe tí ò dáa. Ọ̀dọ̀ àwọn àfáà mi náà ti kọ́ ṣe wọn o. Ìdá tá a dá tá a ṣe bá nu. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé kánábì ò tó dé ní Saudi, tí wọ́n bá bí ọmọ obìnrin, wọ́n máa ń rí ọmọ obìnrin mọ́lẹ̀ láàyè. Àmọ́ ṣé gbogbo wọn náà ni? Tó bá ṣe pé gbogbo wọn náà ni, ó yẹ wọ́n ti rí ìyá ànábì wa Muhammad sallallahu alaihi wasallam náà mọ́lẹ̀ láàyè. Kì í ṣe pé gbogbo wọn náà ni.
Nínú àwọn ọ̀nà tèmi lérò, tó bá lóye jù mí lọ, tó níyè nú jù mí lọ, torí ẹ̀ pé jù mí lọ, ó lè pè mí o lórí nọ́mbà mi, 0033537107. Ó lè message mi lórí WhatsApp tó bá níyè nú jù mí lọ, torí ẹ̀ pé dáadáa. Ìgbà ọ̀nà tí mo wòye sí yẹn bẹ́ẹ̀ kọ́, torí mo fẹ́ mú bọnú ara wọn. Mo fẹ́ máa gé kékèké kẹlẹ́bà tètè mọ́ bí tẹ̀ ń lọ, kálíbà bọ́ra wáyé. Torí pé mo fẹ́ béèrè náà wípé ṣé ẹ sì lérò wípé òòṣà làwọn ẹni yìí fẹ́ bọ́ sá? Ṣé ẹ sì lérò pé ẹbọ gẹ́gẹ́ ni wọ́n fẹ́ ṣe? Ṣé ẹ lérò pé Ọ̀ṣun tí wọ́n ń jà fún, Ṣàngó yẹn gẹ́gẹ́ náà ni wọ́n fẹ́ bọ? Ṣé ẹ lérò pé gẹ́gẹ́ ló jẹ wọ́n lógún? Àmọ́ ọ̀nà tí mo fẹ́ gbà wọlé ni wípé kíjọba ó dá sí. Ọ̀nà tẹ́mi lérò pé ìjọba lè gbà dá sí ọ̀rọ̀ yìí ni wípé mùsùlùmí, à ń jẹ́ mùsùlùmí, à ń jẹ́ran Yorùbá, àwọn kan jábọ̀ òrìṣà, wọ́n ń jẹ́ran Yorùbá. Ok, kíjọba ó gbàbẹ̀ wọlé. Kí ni mùsùlùmí ń sìn táwọn ń pè lẹ́sìn? Kí ni olórìṣà láwọn ń jọ́sìn fún? Kí wọ́n wá wádìí nínú ẹ̀ ní Ṣàngó wà tí wọ́n ń wí, nínú ẹ̀ ní Ọya wà, nínú ẹ̀ ní Ọ̀ṣun wà, nínú ẹ̀ ní Ọbàtálá wà, Ọ̀rúnmìlà wà. Kíjọba ó ṣe findings kí wọ́n ṣe, torí pé nínú kan tí ń kó dààmú bá ìran Yorùbá gẹ́gẹ́ ni pé ìtàn Yorùbá ń dàrú, ìtàn
Ẹ máa gbọ́.
Tí wọ́n bá wa gbọ́ lágbàáyé, tí kálukú náà máa ń ó súnmọ́ òdodo, torí pé mo gbọ́ ẹnìkan pàtàkì lánàá ní bàbá òun.
Ẹ máa gbọ́, èmi nù.
Nígbà tí bàbá òun fẹ́, bàbá òun sì ní àríyànjiyàn wà ń bẹ̀, bàbá òun wọ 92 years, àwọn kan lọ́dẹ̀ years. Ẹ máa gbọ́ o, bàbá òun wá ní ibi táwọn ti kó wá síbi táwọn wà yìí, báyìí làwọn ti ń bọ̀. Èyí tó súnmọ́ ni pé ìtàn tí bàbá òun sọ fún òun yẹn, ẹni tí bàbá ìsanwó ti tó 3,000 years, 3,000 ọdún, wípé àwọn tí wọ́n gbà tẹ̀yẹ wá nìyẹn o. Àjọjá sí pé ntànìyẹn náà fi gbà tẹ̀yẹ wá ní 3,000 years yẹn, ilẹ̀ Yorùbá ti wà ní 5,000 years back. Bàbá rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ lọ. Àwọn tí wọ́n ń wí yìí sìn, á nídìí ìwé ìtàn tó lálàáfíà.
Ṣe ẹ gbọ́ nǹkan? Ẹ rí i pé mo máa sọ fún ẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, hatred tẹ́ fi ń gbọ́ ọ̀rọ̀ kì í jẹ́ wọn ò lè farabalẹ̀ gbọ́rọ̀. Ọ̀rọ̀ tí mo sọ méjì lọ̀rọ̀ tí mo sọ tí àáfàá ìwà kì bọ́nú ara wọn. Mo ti pe àáfàá yìí ní àárọ̀ yìí, èmi ti pè láàárọ̀ yìí nígbà tí kí n tó bẹ̀rẹ̀ program, èmi ti pè é pé, ṣùgbọ́n bóyá àáfàá ò gbé ni o, bóyá kò sí ibi tí kò wà ni o, Allahu alam. Ẹ mọ̀ bóyá wọn ò tí ì yọ fóun kúrò ní silent. Ọ̀rọ̀ tí bàbá tó bí mi tí mo sọ pé ńgbà bàbá mi kú ní 2010, àwọn kan ní 92 years ní bàbá, àwọn kan 100 years ní bàbá. Àwa tá a jẹ́ àwọn ọmọ, àwọn ẹ̀gbọ́n mi, àwọn gbà pé 92, ṣùgbọ́n àwọn tó súnmọ́ bàbá tó jábúrò wọn gbà pé 100 years ni. Wọ́n dẹ̀ mú ẹ̀rí wá. Gẹ́gẹ́ bí èmi tí mo dẹ̀ jẹ́ oníwádìí ìjìnlẹ̀, ẹ̀gbẹ́ méjèèjì náà lèmi ó wò, torí pé tèmi bá ní 100 ni, tó bá gbọ́ lẹ́nu míì pé 92, àwọn tó ní 92 ni. Tèmi bá ní 92 ni, táwọn kan bá ní 100 ni, tó bá gbọ́ lẹ́nu ẹlòmíì, a gbọ́dọ̀ sọ méjèèjì. Ihun tí mo ṣẹ̀ sọ débẹ̀ ní ìran mi pé bàbá tó wá bí èmi pé àti 92 àti 100 kì í sọmọdé tó fi kú.
Èyí tí bàbá òun sọ fún òun ni pé ìlú Ọ̀yẹ́ ní ìlú wa tí bàbá tó bí òun, bàbá tèmi ní Sufian Akíntọ́lá, bàbá tó bí òun ní jẹ́ Abasi, èyí tó bí òun ní Muhammadu Safiu Lájù tá à ń pè ní Lájì, pé Ọ̀yọ́ ni bàbá ti wá, ọmọ Ọ̀yẹ́ ni. Ṣùgbọ́n ìlú bàbá mi wá ní tí bàbá àwọn sọ fáwọn ẹni wípé ìlú Ọ̀yẹ́ yẹn ti parẹ́. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, èmi ṣèwádìí pé lóòótọ́ ogun Fúlàní ń dà àwọn èèyàn láàmú bíi kí wọ́n kú bẹ́ẹ̀ ń gbà wọ́n kú ló ń kálukú fọ́nká ṣe gbogbo ẹ̀. Ọ̀nà náà wọ́n sì ń gba ọ̀nà lọ sábùjá dọ̀la ìlú Ọ̀yẹ́. Pé ní bàbá fi ní ọ̀rọ̀ tí bàbá tèmi sọ fèmí, tèmi náà wá tọpinpin, mo wá tọpinpin láti Ọ̀yẹ́, mo wá padà sílé Ọ̀rànfẹ̀ nílé Ifẹ̀. Ẹ̀gbẹ́ kan lè yún, ẹ̀gbẹ́ kejì táàfà wá sopọ̀ mọ́ra wọn pé níbo ni bàbá rẹ kú ná? Mi ò mọ bíbí tó o ní, ṣùgbọ́n bó o ní bíbí, bó o ní bíbí yìí ò ní kí n sọ̀rọ̀ sí ọ, màá sọ̀rọ̀ bí ẹni tó lẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ 3,000 years, 5,000 years, ọ̀rọ̀ ìtàn ilẹ̀ Yorùbá lápapọ̀, ilẹ̀ òtù, lórí ìwé Herodotus ni là ń sọ. Ó ti kọ ìwé rẹ̀ ní 2,500 years before the birth of Jesus Christ, before the birth of Prophet Muhammad sallallahu alaihi wa sallam ni ló ti kọ ìwé rẹ̀ tó fi sọ ìtàn ayé, tó dẹ̀ sọ gbogbo àwọn ìstórí. Àwọn gbà pé ìwé John ni, kò sẹ́ni tó condemn ẹ̀ pé irọ́ ni o, àbí wọ́n lọ fabricate ìwé ni o, àbí kinní kan ni o náà gbà. Ó dẹ̀ sọ ìlú márùn tó jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé tí ń bẹ láfíríkà. Ó kọ̀wé ní 2,500 years ago wípé àwọn ìlú márùn tó ń rúlu Áfíríkà, ó dákọ̀ Ilé Ifẹ̀, táwọn ìlú tí ń bẹ lábẹ́ Ilé Ifẹ̀ náà lọ rẹpẹtẹ. Ló wá nígbà tí ń dákọ̀ rẹ̀ ló pè ní Ancient City. Àwa ní pé ó dà láti pé ìlú kan ní Ancient City nígbà náà, 3,000 ọdún ó ti lọ lórí rẹ̀. Kìí ṣe bí ìsìn o tá a máa pe ìlú tí ò ju 500 years lọ ní Ancient City. The ancient city of Ìbàdàn, níbo ní ancient city of Ìbàdàn wà? Àwọn ilé john táwọn Ìbàdàn ti john sáré mọ́ tá a máa pe ìlú tí ò ju 500 years lọ ní ancient city. Now làwa ní pé 3,000 years ti lọ lórí rẹ̀, pé tá a bá wò ó pẹ̀lú ìgbà tí Herodotus kọ̀wé sí àsìkò sí 2024 years tá à ń lò lọ́wọ́ yìí, pé a rí pé 5,000 ọdún ti lọ lórí ìtàn Ilé Ifẹ̀. Ní tí mo sọnù tá a fà ìfẹ́ kẹnu bàjẹ́ bọ̀, gbogbo àwọn èèyàn sì tó ní làákàyè sì gbọ́. Káàfà ẹ̀ wá lọ tún ètò tí mo ṣe gbọ́, kó gbẹ̀mí ìkórìíra àti ẹ̀mí àìmọ̀ kan kúrò lọ́kàn, ẹ̀mí pòun fẹ́ gbọ́ ìtàn. Now mo wá sọ pé tó nígbà táwọn tó wá ṣe ìwádìí nílé Ifẹ̀, nílé ọba Lùfọ̀n, ìlẹ̀kẹ̀ làwọn wá wá, àwọn ìlẹ̀kẹ̀ glass a máa ń ṣe dáadáa ń jọ̀hún. Ìlẹ̀kẹ̀ tí mo lò eyín erin lélẹ́yìn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí. Nínú ìwádìí wọn, wọ́n wá ń wá àwọn nǹkan jáde nínú ilẹ̀. Iná wá rí i pé níbi tá a wà yìí, àwọn nǹkan tá à ń wú jáde, 4,000 ọdún ti kọjá lórí wọn. Pé àwọn kinní yìí o, wọn ò lò less than ni wọ́n wí o, less than 4,000 years. It can be 7,000, it can be 10,000 years, ṣùgbọ́n ó kéré jù 4,000 years ni. Ṣùgbọ́n àwọn tó ń padà bọ̀ torí n táwọn rí, n táwọn ò rò páwọn rí làwọn rí, àtúnwá lórúkọ àwọn láti fi justify ọ̀rọ̀ father of history Herodotus. So bóò ló ṣe wá papọ̀? Tí n bá dẹ̀ ń sọ ìtàn, àwọn làkàyè tí máa ń bá mi lọ, wọ́n mọ bí mo ṣe máa ń to ọ̀rọ̀ mi, èyí tó tí ó tẹ̀léra wọn lẹ́gbẹ̀ẹ́ méjèèjì. Kódà tí n bá sọ̀rọ̀ lọ tí mo lọ, àwọn èèyàn mọ̀ pé máa padà bí tí mo ti ń bọ̀. Èmi náà kọ́ Ọlọ́run ọba ni. Ẹ bọ̀, mo máa sọ oògùn ní mo mẹjọ́ rò ìlà wa ń sọ. So ẹ̀yin tẹ́ ọba ní Yorùbá ò nítàn tó yanjú, ìtàn Yorùbá dàrú.
Ẹ ń bá ní Yorùbá ò nítàn, kò fẹ́ gbọ́ tàn. Ẹ ń bá sì gbà pé Yorùbá nítàn, mọ́ gbọ́ tàn lẹ́nu ààrẹ òpìtàn Laji Abbas lórí ìtàn Yorùbá, ọmọ pa nítàn. Sòsè Lárúbáwá nìtàn wọn yanjú. Ìbákọọ́lẹ̀ táwọn Lárúbáwá náà kọ, controversy máa pọ̀ lórí ìtàn gbogbo ayé náà ni. Kò sí ìtàn kan tí kò sí controversy lórí ìtàn wọn. Ọ̀dà, ẹ wọnú àwọn àdìsí èmi tá à ń pariwo tí ń sọnù ní tẹ́ ẹ sọ mùdírù mọ́ríkàsì di ọ̀tá yín lé lórí. Wọ́n ní àwọn aládìsí kan, ànábì ní téèyàn bá ń kírun lọ́wọ́, téèyàn bá fẹ́ kọjá wájú rẹ̀, tí dànù. Tí ó bá gbọ́, bàjà, kódà kó pa. Àdìsí nu. A sì wá rí àdìsí tànábì ń kírun lọ́wọ́ tí àwọn ìyàwó rẹ̀ tí wọ́n wà lórí ibùsùn. A sì rí àdìsí pé wọ́n mọ bọ́ọ̀lẹ̀, wọ́n mọ gba wájú ànábì lọ. Aláìdí sọ pé tí wọ́n bá fẹ́ forí kanlẹ̀, tí wọ́n bá gbé ẹsẹ̀ síbi tànábì ó forí kan, yóò fọwọ́ ta àwọn lẹ́sẹ̀ sọ́sẹ̀ rẹ̀ wájú, ànábì ó forí kanlẹ̀. Tànábì bá dẹ̀ títí ń kírun lọ, yóò tún gbẹ́sẹ̀ ẹ̀bẹ̀ padà. Èwo ni ká gbàgbọ́ nu méjèèjì? Tá a bá ṣe wá ń kírun lọ́wọ́ o, téèyàn bá ti wá fẹ́ gba wájú wa, a bá ṣe báyìí, kódà kọ́ ọ náwó pé ṣèbọ́lọ̀ mò ń sìn, kó ṣe pé ibi tí ń forí kàn ló fi ẹsẹ̀ tẹ̀, àbí pé bí abí ìgbẹ́ran àbí nǹkan kan bẹ lórí bàtà rẹ̀, bèlè tàṣe yí pé kí lèmi náà fẹ́ kírun lójú ọ̀nà sí. Mò ń kírun lọ́wọ́, èèyàn kọjá. Ọlọ́run tá a sọ pé ó súnmọ́ wájú ìkásọ ọrùn wa lọ, síwájú wa lọ́wọ́ ní àbẹ́yìn wa lọ́wọ́ adìpẹ́ tí ń kírun lọ́wọ́ á bá pa lórí ìrun tí ń kí, lórí pé ó fẹ́ gbà wájú wa kọjá. Ṣé èèyàn mélòó lọ́wọ́ á kù tí ó kù láyé o? Agbébánẹ́bí ṣe ń pa wọ́n nù. Nínú àdìsí náà láti máa rí ìdí ló tó ṣe pé gbogbo mùsùlùmí gbà pé àwọn àdìsí kan wà tó ṣe pé fake ni, àwọn kan ó lẹ, àwọn kan sì wà tó pé authentic àdìsí ni. Kò síbi tí ò ti sírú rẹ̀. Ni Kùránì fi yàtọ̀ pé afala yatadabbaruna lè Kùránì tọ́lọ̀ ń wí pé ẹ ṣe làákàyè pẹ̀lú ọ̀rọ̀ Àlùkùránì tó wá sí gbọ́dọ̀ ẹlòmíì tó yàtọ̀ sọ èmi Ọlọ́run ló ti wá ní controversy word lẹ́mọ̀ rínú tiẹ̀ náà pẹ̀tù gbọ́rọ̀ Ọlọ́run ló ń fi yàtọ̀, ọ̀nà bòmíì sì lè yùn. Ṣòkà wa máa rí ìtàn, àlọ́ máa ń sáwọnú ìtàn, àlọ́ máa ń sáwọnú ìtàn tó bá ti ń pẹ́. Ṣùgbọ́n iṣẹ́ àwọn olùwádìí ni láti wá tọpinpin ìtàn. Agbárí òkú tí wọ́n gbé nínú eléérú tán, ẹni tó bù kéré jù, wọ́n bu 13,000 years ni, àwọn míì bu 140,000 years pé n tó ti lò ń bẹ̀ nínú eléérú. Ká mọ̀ ẹjọ́ táwọn èèyàn ti ń wà, ká wá pa gbogbo ẹ̀ pọ̀, ẹja lọ sílùú Ọ̀bàlẹ̀, ẹ lọ gbọ́ ìtàn Ọ̀bàlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ilẹ̀ mọ̀ ìlú Ìṣẹ̀ Ọ̀bàlẹ̀ ó ti wà ṣáájú Ilé Ifẹ̀ tòní. Gbogbo àwọn olùwádìí tí wọ́n wá gbẹ́lẹ̀, tí wọ́n wá tọpinpin, wọ́n gbà pé ó ti wà. Ifẹ̀ karùn-ún ní ìta wàá ìnà pẹ̀lú bẹ́lẹ̀ náà tún sí Ifẹ̀ karùn-ún ìlà ń sọ fún wa ní ìsìnkpé tí wọ́n rí ń bẹ̀, wọ́n ń jó yé wa yí pé 4,000 ọdún ti kọjá lórí táwọn èèyàn ti ń lò bí. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Òkè Súnà tí mo sọ tá à ń fáwọn èèyàn ní PDF ìwé yẹn pé àwọn èèyàn tó sẹ́tù bẹ̀ yẹn o, 1,000 ọdún kan ti lọ lórí rẹ̀ o. Ilé Ifẹ̀, gbogbo táwọn ń rí yọ ń bì o, ó ń tọ́ka sí pé Ilé Ifẹ̀ làwọn ẹ̀yà yìí ti wá. Táwọn tí ìtàn tálájẹ́ lẹ́kejì mọ́ sí ń sọ ní ìsinyìí pé Ìbàrùbá ló ní gbogbo ọbẹ̀ yọ tà létí ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin àáfàá báyìí, ẹ̀ ní gbà yí pé àlọ́ ni. Ṣùgbọ́n gbà táwọn àwa ń sọ pé rárá o, kò rí bẹ́ẹ̀, tí àwọn onímọ̀ ìjìnlẹ̀ wá mú ẹ̀rí wá, tí wọ́n wá rí nǹkan kan báyìí nínú tí wọ́n wú jáde tó tọ́ka sí pé àwọn Ìbàrùbá ni, ojú ò tí ó ń nítorí Ọlọ́run, tá a bá ń sọ̀rọ̀, àmọ́ tá à ń sọ. Kò sí tó burú pé ká pè fàlàáfíà, ṣùgbọ́n ẹja kìlọ̀ fáwọn èèyàn wa. Ìjọba tá a fẹ́ pè, tá a fẹ́ kọ́jọba ní tí ó ṣe ni, àbá fẹ́ lọ sábàjọba, àbí ẹ fẹ́ kíjọba ó gbègbèsẹ̀.
Ẹ̀ ń ṣe ń ṣe pé ẹ fẹ́ kọ́jọba ní tí ó ṣe ni tí ó sì lè work. Ìjọba ó gbégbèsè, wọn ó gbé inquiry dìde ni. Nínú àwọn olórìṣà tẹ́ ń wò yìí, àwọn tí wọ́n kù ńlé, tí wọ́n kù tá ń bẹnu wọn náà, gbogbo àwọn tẹ́ ń rí o, àwọn tẹ́ ń rí. Ṣẹlẹ̀ ní 19th century fún wa. Gbogbo bá Àfọ̀njá ṣe dá wàhálà alẹ̀, báwọlẹ̀ ṣe dá wàhálà alẹ̀, bí Alápòmù ṣe sá lọ, gbogbo bí wàhálà ṣe ṣẹlẹ̀, ogun tá a fi 16 years jà, Odùfá tó sọ ẹja rí. Ìyẹn ó sọ pé ní tá a bá ti bá nínú Odùfá kìí ṣe ìtàn. Àìmọye èèyàn tí ń bẹ nígbà ayé Ọ̀rúnmìlà tí wọ́n lóókọ, tí wọ́n lókìkí, tó kọ wọn ò wọnú Odùfá gan. Tó wà ń bẹ̀, ìyẹn ò wá sọ wípé ká gbà pé ntẹ́lòmíì ṣe kìí ṣe. Ìtàn ni ò jẹ́ o, ìtàn ni ò jẹ́ o, ìbá ṣe bí ọlọ́ba, ìtàn ni ò jẹ́ o. Kò sì sí nǹkan tá a máa ń pè fún gbogbo wa èso níjà ara wa. Àti àràbà ni o, àti àáfàá wa tí wọ́n ní àwùjọ olóríire ni o, àtàfà Abdulhakeem ni o, àìsọ níjà ara wa. Àjọ ń pèpè sí àlàáfíà ni, fẹ́ ń bá fẹ́ kálàáfíà ọ̀jọba. Ṣùgbọ́n kinní kan lèmi fi ń dá yín lójú, ìta ń pariwo ìjà ẹ̀sìn ní o, ìjà ẹ̀sìn kankan ò lè ṣẹlẹ̀. Orí social media tẹ́ẹ̀tì mọ́ dẹ́dìdìrìn wò náà nubẹ̀ náà lọ́mọ. Ìjà ẹ̀sìn wo? Ìjọba ẹsẹ̀ rò pé ìjọba gọ̀, tí ìjà ẹ̀sìn bá ti fẹ́ ṣe, ìjọba ó ti gbégbèsè ṣe rò pé ìjọba ọmọ tí ẹ̀ ń ṣe ìjà ẹ̀sìn. Gbogbo yín náà lẹ̀ ń wérò lórí social media, ṣùgbọ́n àwa tá à ń ṣe ń fi ti wá kọ́ àwọn ẹ̀lẹ́kọ̀ọ́, á máa sọ pé bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí ni. Béèyàn lóun respect mi lórí ìtàn tí mò ń sọ, béèyàn lóun ò respect mi lórí ìtàn tí mò ń sọ, òdodo ìtàn lèmi ọ̀ máa sọ. Ibi tí wọ́n kan bá ti ń fẹsẹ̀ jẹlẹ̀ lẹ́nìkan mọ̀ ní listen sí dáadáa, ẹni yìí mọ̀ tó ń sọ, torí ẹ̀rí lèmi ó mú wá. Màsà ìtàn Yorùbá ọ̀yanjú, ẹ̀yin náà lẹ́ ń ba ìtàn jẹ́. Ìtàn wo ni ọ̀yanjú? Tèmi gbà ẹ bá pààlọ́ tá a bá dẹ̀ jáde tá a fẹ̀ náà ẹ̀ tó nígbà ẹ̀ dúró lé lórí rẹ̀. Odùduwà wá láti Mẹ́kà náà ni ẹ wà mọ́ ní ẹ sẹ́yìn wà bẹ́ẹ̀, ẹ sì wọ́n wà bẹ́ẹ̀ gbọ́ Odùduwà wá láti Mẹ́kà ń sọ wà ń bẹ̀. Ìwọ ló mú wá, ìwọ ló júwe láti Mẹ́kà, ìwọ ló júwe Ilé Ifẹ̀ fún. Ìtàn ẹgbà tẹ́ẹ̀sì lódùduwà wáyìí, wọn ò bí ẹni náà dá sí ọgbà Ilé Ifẹ̀, sí ọgbà ilẹ̀ Yorùbá. Agbára ń bẹ ní tààràtààrà. Gbogbo ẹ̀ làwọn òyìnbó kúkó jáde tí wọ́n rí gbogbo ẹ̀. Ìtò Odùduwà ò kọjá 1,000 years. Àwọn aláàlọ́ tiwa náà, àwọn náà ní ó tẹ̀wọ̀n rọ̀ wá. Níbo ló ti ń tẹ̀wọ̀n rọ̀ wá? Ẹ̀wọ̀n kọ́, okùn ni. Àrọ́mọdọ́mọ Ọ̀rànfẹ̀ ní Odùduwà. Ilé mi fi ń sọ nígbà mo bẹ̀rẹ̀, tí mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀, àti mo ti ń gbé nǹkan mì, mo ti ń gbé nǹkan mì múnà. Tá a bá sọkọ yanjú kò ní yàwó èèyàn. Ẹjí méjà á dọwọ́ bo ìtàn. Ìfẹ́ mọ ìtàn, wọ́n wàá máa ti àlọ́ ta, wọ́n máa fìtàn pamọ́. Nígbà mo jáde ní ìsọ́nkálukú ọmọ wútàn lé bàbá rẹ̀ jáde. Ẹyin wọ́n mọ̀ láà ń sọ̀tàn, wọ́n mọ̀ láà ń ṣe kinní kan. Orí ẹ̀ láwàá wà tí wọ́n fi bàtàn wa jẹ́, tí wọ́n sì máa kọ fẹ́ẹ̀kì ìwé lójoojúmọ́. Ìlà fi wá jáde. Irú kinní ta ní ní abẹ̀bẹ̀ wa ní ìsìn báyìí, tẹ́lòmíì bá rẹ̀ rí i pé ńlá àwọn Fúlàní nǹkan kan kọ́pì. Fúlàní ò dẹ̀ mú wá, wọ́n rí lọ́dọ̀ àwọn ọmọ ìyá wa lókè ọ̀yà ni wọ́n kọ́pì rẹ̀. Ilé Ifẹ̀ ló ti originate. Ẹ rí i pé náà lọ́wọ́ à ń bẹ àwọn aṣọ mi.
Iná ló wà ń bẹ̀, iná l'Aláàfin ń lò. Àga tí a gbé fún queen nígbà tó wá, iná ni wọ́n ṣe sára àga. Wàá sọ ìtàn rẹ̀ fún wa. Ṣé wàá sọ kí ló ṣe gbé nù nǹkan tí queen cherish jù ní tí a fi symbol yìí sí? Dẹ̀ wá béèrè, àwọn ọba wo ni wọ́n pawọ́pọ̀ tí wọ́n jọ gbé fún queen gbà náà lọ́hùn? Ẹ ṣé gan ni jàre, á tún pàdé láyọ̀ àtàlàáfíà, ire o.